Dúró. Balógun lójú ìjà àdìrà ogun láì bẹ́ẹ̀ bọ́. Mo mọ rírì rẹ o, ìwọ. Mo rí ọ nígbà mẹ́rẹ̀ẹ̀rí, Ọlọ́run àwọn ọlọ́run. Òpó múlẹ́rọ̀ ọlá, ó dúró gbẹ̀yìn lẹ́yìn mi. Àṣírí ayé mi tó ń bò yí, Ọlọ́run mà ló ń bẹ níbẹ̀. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Àpáta tí mo fẹ́ lé tó gbé mi dúró. Balógun lójú ìjà àdìrà ogun láì gbẹ́bọ. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Láìdé, ta ní ń bẹ lẹ́yìn rẹ tó fi wà?
Ọlọ́run ni ó tó mú mi parí oṣù kẹsàn-án. Ó ṣé o.
Òkè tí mo ń gùn yìí, ọlá rẹ ni mo jẹ. Ojú tó ń wo mi pọ̀, wọ́n sọ mi, wọ́n fẹ́ mú mi. Bàbá tó ń bá mi rìnrìn àjò ló sọ pé kí n má bẹ̀rù. Ó lóun wà pẹ̀lú mi, kí ló ṣe mí tí mo sojo? Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Mo mọ rírì rẹ o, Ọlọ́run, yìí ní tirẹ̀. Àpáta tí mo fẹ́ tó gbé mi dúró. Balógun lójú ìjà àdìrà ogun láì mẹ́kọ́. Mo mọ rírì rẹ o, ìwọ ló bẹ tí èmi wà. Bọ́lá rẹ lè bójú. Bó bá mọ ibà ti dẹ̀yìn bá ti jáwọ́ lọ́rọ̀ mi. Gbogbo bí wọ́n ti ń ṣe síbẹ̀ náà, òfò náà mú. Ẹni ló ràn mí lọ́wọ́ ń bẹ lẹ́yìn mi, ó tó bá mi. Mo mọ rírì rẹ o, ìwọ ló bẹ tí èmi wà. Mo mọ rírì rẹ o, Ọlọ́run yìí ní tirẹ̀. Àpáta tí mo fẹ̀yìn lé tó gbé mi dúró. Balógun lójú ìjà àdìrà ogun láì bẹ́ẹ̀ bọ́. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Láìdé, bí ò bá sí Ọlọ́run ni kò lè sí àwa. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Yóò jẹ́ kó lè mẹ́mí mi. Mo mọ rírì rẹ o, ìwọ ló ń bẹ tí èmi wà. Pápárò lọ́jọ́ sí o, ara ló tó ń ṣe. Ìwọ ló ń bẹ tí èmi wà. Ohun ẹyẹ pa tí òkú oúnjẹ kà bó jẹ yán.
Oh my God. Hallelujah.
Ọwọ́ Olúwa tó ń jà fún mi sá máa gbogbo rẹ lọ. Ìwọ ni. Bí ọba jí àánú Ọlọ́run, ogun ọba borí.
Oh yes. Yes, Lord. Oh my God. Yes, sir.
Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni.
Oh yes.
Bàbá, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o, Ọlọ́run, ìwọ ló tún kù o. Ìwọ náà tún ni. Bàbá, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o, Ọlọ́run, ìwọ ló tún kù o. Tótó ọlá rẹ sábà mi nínú ọlá rẹ. Ẹ̀rù ẹ̀rù jẹjẹ ṣàyẹ̀rọ akọni nínú akọni òní kí ilé kún akọ́dẹ̀dẹ̀ tẹrutẹru kì í bá ní rìn kì í nìkan rìn Ọlọ́run àtóríṣe ibi abámọ̀dé ó lọ́jẹ̀ fún ọ̀dẹ́ kò látàwé níwájú bẹ́ẹ̀ ò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù o. Bàbá, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù o.
Lẹ́rán mọ̀ ni.
Inú mi dùn.
Ní fọba ṣeré ó bàbá mi.
Oh yes.
Kí ni mo fi ṣàkàwé Ọlọ́run òfàníyàn gbé mi ró? Tí ayé ń wò lójú tí ò wojú ẹnì kankan. Kò lákàwé níwájú, bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró, kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù o.
Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ní.
Bàbá, lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Ayé farati, ó dúró, kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù. Ọlọ́run, ìwọ ló tún jọba. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù. Hey!
Oh my God. Let's go. Hey,
Kò ká wòlíì kankan, kò tiẹ̀ ká fà kankan rárá. Ọlọ́run, ìwọ ló tún kù. Wòlíì kankan, a ò tiẹ̀ lè mú àfà kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù. Áńgẹ́lì kankan kò pé kò kàwọn ogun ọ̀run o. Ọlọ́run, ìwọ ló tún kù. Gómìnà kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù. Ìwọ ọlọ́dẹ kankan bẹ́ẹ̀ ni ó kàjòyè nínú ayé. Ọlọ́run, ìwọ ló tún kù. Ọlọ́run, ìwọ ló tún kù.
Oh yes.
Ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ló tún kù. Ọlọ́run, ìwọ ló tún kù.
Kò sẹ́ni tí ó
Lọ́jọba fún torí ó gbàjọba lọ́wọ́ ẹ̀ kankan. Ọlọ́run, ìwọ ló tún kù. Hey! Irú ijó wo ló ń jó lálẹ́ ìbáyìí? Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù.
Yes.
Olúwa, mo fi yìn forúkọ rẹ tó tóbi. Ipòkípò tó lè wù kí mi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, n ó yìn ọ́ o. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó tóbi. Ipòkípò tó lè wù kí mi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, n ó yìn ọ́ o. Ẹ bá mi yìn Ọlọ́run bàbá mi.
Jehovah.
Ẹ bá mi yìn Ọlọ́run àkàndé lẹ́dẹ̀. Ó gbá mi là owó ìsàn, ó sọ mi dọmọ. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, n ó yìn ọ́ o. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó tóbi. Ipòkípò tó lè wù kí mi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, n ó yìn ọ́ o. Bí mo rí jẹ́, ọpẹ́ mi á pọ̀ lọ́dọ̀ rẹ. Bí mẹ́rí jẹ́, ọpẹ́ mi á pọ̀ níwájú rẹ.
Yes.
Torí wọn ló ṣe dídùn tó dẹ̀ ń ṣe kíkan. Wọ́n sì kọ́ ní sàn tó lè gbà yín lẹ́nu mi o. Máa dúpẹ́ dọ́jọ́ alẹ́ mi. Hey! Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga. Oh my God! Olúwa, mo fi yìn forúkọ rẹ tó tóbi. Ipòkípò tó lè wù kí mi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, ó yìn ọ́ o. Ó yìn ọ́ o.
Oh my God.
Àìmọ́jójó rẹ ní máa mọ́ rẹ̀ dùn mí, ìwọ ọmọ yìí.
Jesus Christ.
Ó yìn ọ́ bàbá, ó yìn ọ́ o.
Orísun tí kò lórísun.
Síbẹ̀ ó yìn ọ́ o.
Àpáta ìgbàlà Ọlọ́run.
Láṣẹ pé ó yìn ọ́ o.
Ọlọ́run bàmí.
Kájọ gbọ́là.
Síbẹ̀ ó yìn ọ́ o.
Ilé sàmì.
Síbẹ̀ ó yìn ọ́ o. Ipò tó lè wù kí mi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, ó yìn ọ́ o. Olúwa, mo fi yìn forúkọ rẹ tó ga jù.
Olúwa, mo fi ìforúkọ rẹ tó tóbi. Ipòkípò tó léwu kémi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, ó yí ọ o. Olúwa, mo fi ìforúkọ rẹ tó ga jù. Olúwa, mo fi orúkọ rẹ tó tóbi. Ipòkípò tó léwu kémi lè wà. Máa dúpẹ́, máa dúpẹ́ síbẹ̀, ó yí
A dá ògo padà fọlọ́dùmarè.
We return the glory back to Almighty God.
Ọ̀gá, tí ẹ jẹ́ kí ẹ̀rín ọgbẹ́nu rẹ kan.
Master, Just smile.
I don't know what you are passing through.
Mi ò mọ tó ń là kọjá.
Bíbélì pé yóò sì di ẹ̀rí.
Shall turn to testimony.
Ohun tí ò ń là kọjá, ó di ẹ̀rí lálẹ́.
What you are going through. Amen. Amen.
Àyà kìdáàlì rúmà dáyàlí kàpá.
Oh yes, Lord.
Ohun tí ò ń là kọjá.
What you are going through.
Ohun tí ò ń là kọjá.
What you are going through.
Ó di ẹ̀rí lálẹ́.
Amen.
Tí ẹ̀ máa rẹ́rìn-ín.
Try to smile.
Báwọn kan tó bí ọjọ́ 3 tí mo ti ń sọ nípa àwọn tí máa ń lejú.
Yes, sir.
Kọ́ bí wọ́n ti rẹ́rìn-ín.
Learn how to smile.
Kọ́ bí wọ́n ti rẹ́rìn-ín.
Learn how to smile.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, sir.
Kọ́ bí wọ́n ti máa rẹ́rìn-ín.
Smile.
Bíbélì ìwé orin CAC.
Yes,
Ó ní ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀.
Rejoice in the Lord.
Ẹ̀yin tọ́kàn rẹ̀ ṣe déédéé.
All ye that are upright in the heart.
Orin yẹn, Èlíjà Akíntúndé, Ọlọ́run ọ̀sọ́ bẹ́ẹ̀ lọ́kọrin yẹn.
Yeah. Yes.
Ọlọ́run ọ̀sọ́ bẹ́ẹ̀ náà ń táìtù ẹ̀.
Exactly.
Mo gbàdúrà.
I pray.
Ọ̀rọ̀ ẹ̀rín ọgbẹ́nu rẹ̀ kan.
Yes. Amen.
Láàrin.
Yes, sir.
Ọjọ́ mọ̀ pé ẹ̀rín ni òjé wọn fẹ́ lómi promotion bí iṣẹ́.
Jesus Christ.
Wọ́n ní mọ dáàdì pọ̀.
That is always moody.
Kọ́ bí ẹ ti pọ̀ ọ̀bá mọ̀ bí ẹ ti rẹ́rìn.
If you don't know how to smile.
Kówó wá kí n kọ́.
Yes, sir. I'll bring it tonight.
Lálẹ́ yìí.
Yes, sir.
Mo gbàdúrà.
Hey!
Ayé rẹ̀ gbà ìyanu.
Amen.
Bọ́ ọ bá ti wọnú àdúrà.
Once you venture into prayer, whatever you are going through, brush it aside.
Ohunkóhun tó o bá ń là kọjá, gbé jù síbi kan. Gbà pé ẹ̀rí ló máa já sí.
Believe that it shall turn to testimony.
Èmi ò máa ń tọ́ ń là kọjá.
I don't know what you're going through.
Èmi ò mọ ọwọ́ tí ń mì ọ́.
I don't know the hand that is shaking you.
Tí ò jí ọ láyọ̀.
That makes you to have joy.
Ọwọ́ yẹn gbẹ dànù.
Amen.
Lórí àgọ́ ti sí.
Yes, sir. Yes, the way is removed.
Lójú sánmà.
Yes.
Ìrìn àjò ti yá.
Yes, sir.
Àkírù àmàsádà.
Hey.
Gbogbo ibi tó dúró sí lóṣù 9.
Where you've been stagnated for 9 months and you could not move forward.
Tó ti lè tẹ̀síwájú. Báyìí lolúwa sọ.
Just says the Lord.
Ọjọ́ 1 oṣù kẹwàá.
The first of the month of October.
Ayé rẹ̀ tẹ̀síwájú.
Amen. Amen.
Adarí àmàsálì kàpá.
In the name of Jesus.
Èdúnà yárí èkébà.
Oh yes, Lord.
Ibi ọ̀tá dá ọ dúró sí.
Enemy stop you for 9 months and you could not move forward.
Fún odidi oṣù 9. Tó lè lọ. Báyìí lolúwa sọ.
Just says the Lord.
Àkàyà màrú àkàbà.
In the name of Jesus.
Elùmẹ̀sẹ̀dàyà.
In the name of Jesus.
Ayé rẹ̀ tẹ̀síwájú.
Amen.
O ò lè sunkún.
You have no cause to cry.
Ayọ̀ ní tọmọ Ọlọ́run.
Yes.
O ò lè banújẹ́.
You cannot be sad.
Kò sí ìbànújẹ́ lọ́rọ̀ rẹ̀.
Yes, sir.
O ò lè rí bí.
Oh, yes.
Má jẹ́ nìkan bà ayọ̀ rẹ jẹ́.
Don't let anybody spoil Nobody can destroy my joy.
Kò tí ẹ̀ sẹ́ni ó lè bàjẹ́. Àfẹnitọ́ bá fẹ́ kú lọ́kùn.
Unless you want to die.
Má jẹ́ nìkan kú ọ sí òní.
Don't let anybody make Nobody can try that.
Kò sẹ́ni ó lè dán wò. Àfẹni ó bá fẹ́ yẹ̀yẹ́ ara rẹ̀.
Unless he that want to be disgraced.
Àṣẹjáde.
Authority locate you.
Ayọ̀ rẹ dé.
Amen.
Bọ́yẹ̀ nìkan ọ̀rẹ́ rẹ̀ kan ra mọ́tò níjẹta.
Maybe your friend bought a car 3 days ago.
Níjẹta.
3 days ago.
Lọ́ba ń ronú.
And you are thinking.
Èyí tí wọ́n rà ń jẹta o.
The one that bought People have congratulated him.
Àwọn èèyàn ti kí níjẹta. Ó ti dà lòkù.
It is not a used motor.
Ẹ bẹ́ẹ̀ ni.
Yes.
Ó ti dà lòkù.
It is a used motor already.
Ìwọ láyé ń dúró dè.
They are expecting your miracle.
Torí latest ni wọ́n máa gbé jáde.
Amen.
À ń ronú rẹ̀.
Stop thinking about that.
Ẹ̀yin ọ̀rẹ́ mi ra mọ́tò níjẹta.
My friend bought a motor yesterday.
Lọ́wọ́ à ń ronú.
You are not
Ọ̀rẹ́ rẹ̀ kan ẹjọ́ délé ọkọ ni ó ti bí ọmọ.
Got married at the same time, and our baby is up And you said you are yet to conceive.
Ọmọ rẹ̀ ti pé ọdún 1. Ìwọ wá ní wò tí ì lóyún. Mẹ́ta ni wò ó bí.
You give her the triplet.
Ọmọ ìgbà tó ń fẹ́ múra àti lóyún ẹlẹ́ẹ̀kejì.
Yes, sir.
Ìwọ wà bí mẹ́ta.
Triplet.
Ó jùlọ àbó jùlọ.
Exactly.
Mo gbàdúrà.
Hey.
Àkẹ́yẹ mẹ́sẹ̀dá.
In the name of Jesus.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Ohun kan bẹ.
There is something that makes you cry.
Tó ń gbomi lójú rẹ̀. Ó di testimony.
Amen. Amen.
Wọ́n dẹ́nìkan dúró ń bi iṣẹ́ ní bá sunkún.
Somebody was sad and started crying.
Mo ní ebi iṣẹ́ wọn ní òfin ilẹ̀.
I said they sack you and they said They cannot send you out of the world.
Wọn ò lè lé ọ láyé láyé. Wọ́n á gbó eléyìí tọ́lágbà.
Listen to this one that's powerful.
Gbogbo ẹni Ọlọ́run dá ló ní pinnu fún.
Those that God created, you have plan for them.
Tòbí ń bá lé ọ́n bì kan ọ̀dọ́ bẹ lókè.
If you there is a way up there.
Ìtọ́ dáa ni káwọn tó lé ọ lánàá padà rí ọ lókè.
Yes, sir.
Wọ́n á tẹ̀rí wọn bá ní sà.
Bow.
Oṣù yìí ẹnìkan sàmì.
This month, I will say amen.
Ọwọ́ tí ó ràn ọ́ lọ́wọ́.
The hand that will help you.
Ọwọ́ yẹn wọnú ayé rẹ̀.
Amen.
Ayé kẹrù àmàdá àyàmàrú àkàbà.
Oh.
Exodus orí 40 o.
The book of Exodus. Chapter
Ẹsẹ̀ 36.
Yes.
Bí a bá ti fọ àgọ́ sánmà lẹ̀.
Oh, yes.
Àwọn ọmọ Israẹli tókè Wọ́n máa tẹ̀síwájú.
Oh, yes.
Bọ́ bá ti bolẹ̀ padà, wàhálà dé, wọn lè lọ.
Once it's covered the ground. Yes, they could not move forward.
Ẹnìkan ni mò ń bá sọ̀rọ̀.
I am addressing somebody.
Ohun tó bò ọ́ mọ́lẹ̀ fún oṣù 9 tí òjì ó lè tẹ̀síwájú.
What covers you for 9 months Move forward.
Báyìí lẹni tó pè mí wí, Olúwa sì dànù.
Thus says the Lord. Yes. Amen.
Nígbà tí a sì fa àwọsánmọ̀
Tí àwọsánmọ̀ bá ti wà lókè kúrò lórí àgọ́, ayé àwọn èèyàn máa lọ.
àgọ́ náà, àwọn ọmọ Ísírẹ́lì á sì Rìn lọ
Wọ́n á máa lọ ní gbogbo bí wọ́n bá fẹ́ dé, wọ́n á máa lọ.
Oh, yes.
Ọjọ́kọ́jọ́ tí àgọ́ bá ti padà lẹ̀, wọ́n á gbọ́dọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n sókè. Wọn kò ní dìde o.
Wọ́n á lé dìde.
Sí ọjọ́ kọjọ́.
Àfọjọ́kọjọ́, nítorí wọ́n da nǹkan bù ọ́ mọ́lẹ̀ ni.
Hey.
Ó ń gbìyànjú àti dìde, kò ṣeé ṣe.
It is impossible.
Ọyẹ́ wọ́kọ̀ jọra wọn.
Tell you cannot even get
Àkàyà ní màrú àkàbà edu eyèlí àmàrú àkàbà àkéyà màrú àdàyàlí àkàbà.
Oh, yes. In the name of Jesus.
Mo gbàdúrà.
I pray.
Ọlọ́run àpọ́sù Ayọ̀délé Babalọ́lá léèké yamaru àkàbà èdè yéèlì mẹ̀rú ẹ̀kàbà aka yamaru àkàbà adé yé màrú àkàbà aka yamaru àdàyàkàbà.
God of Apostle. Ayọ̀délé Babalọ́lá. Yes.
Báyìí lọ́lúwa sọ, àgọ́ tó bù ọ́ mọ́lẹ̀ lónìí, Olúwa kẹ́kù o.
God says the Lord. God covers you. Today. Amen.
Yes, sir.
Láìdé.
Bàbá mi.
Àgọ́ sì wà lórí wọn títí fún ọdún 39.
It was on them.
39 years.
Lójú kan ṣoṣo ní Orébù.
39 years at the point at Horeb.
Lórébù. Wọ́n sì wà lórébù.
And they were Ọmọ ọdún mélòó ni ẹ báyìí?
How old are you now? Àgọ́ kan ló wà lórí ẹ̀ tó jí ọ̀pọ̀ ọmọ 40 ọdún tí òye orí nǹkan kò jì í lẹ̀.
Jesus Christ.
Àgọ́ kan ló wà lórí ẹ̀ tó jí ọ̀pọ̀ ọmọ 50 tí ò jí orí nǹkan kan tó ta mọ́lẹ̀.
There is a giving cloud that make it to And you have nothing to
Àmọ́ sàlíkàpà, àgọ́ wo láyé gbé bù ọ́ mọ́lẹ̀ tí ò fún ọ lẹ́nu ọ̀rọ̀?
In the name of Jesus. Hey.
Àyàkàbàrú àmàsádàyà àlú èké yèmẹsẹ̀dà.
Yes, Lord.
Olúwa sì dànù.
Amen.
Àkéyẹrú àmàdáyà kàbà.
Oh, yes, Lord.
Àgọ́ ayé tó bù ọ́ mọ́lẹ̀ tí ò jí ọ lọ́jọ́ ayọ̀.
The evil that covers you. I will not have a day of joy.
Báyìí lọ́lúwa sọ, Olúwa sì dànù.
Thus says the Lord. Amen.
Tó o ti rí nǹkan báyìí ẹ̀ tó wọ́n wà ń bẹ̀ fọ́ 39.
They were there for 39 years.
Ọlọ́run wà lọ bá wọn pé wá ìtẹ́ fẹ́ kú sórí òkè ẹ ti pẹ́ tó.
God went to meet them. Why do you want to die on this mountain? You stay long here.
Joshua orí kìíní.
Joshua. Chapter 1.
Bàbá káyà Deuteronomy orí kìíní ẹsẹ̀ kẹfà.
Verse 6.
Nígbò Deuteronomy 2 2 2, Olúwa tún yọ sí wọn lórí kìíní ẹsẹ̀ kẹfà.
Deuteronomy 2, 2. God appeared to them. Verse 6.
Wọ́n gbà, wọ́n mọ̀ pé Olúwa ní sọ̀rọ̀.
They They was talking.
Nígbò dorí kejì ẹsẹ̀ kejì, Olúwa tún sọ pé alẹ́ pẹ́ tó, ẹ tẹ̀síwájú.
Chapter 2. Verse 2. God said to them, You stay long here. Move forward.
Mo gbàdúrà, ohun tí wọ́n fi bò ó tí ń fọjọ́ orí ẹ̀sùn, mo pe iná Olúwa.
I pray. What they used to cover you that is wasting your lifetime. I call upon God's fire.
Ta ló sàmì?
Who have to say?
Iná sì dànù lórí ẹ̀.
Fire remove it. Amen. Amen.
Àkàyà màrúwà, ẹ ti yí orí òkè ìpẹ́ tó.
Padà sí ìyà.
Ànàmàrúwà kavaru àmàdáyà ní màrúwà èkè yamasada. Ẹ tẹ̀síwájú.
Move forward.
Àlíkàfà yamasada.
Oh, yes.
Báyìí lọ́lúwa sọ, àgọ́ wo ló bò ọ́?
Thus says the Lord. The evil man that covers you.
Eli mẹ̀rú èké pa.
Oh, oh.
Bọ́ ọ bá sàmì, Ọlọ́run sì dànù.
If you able to say amen. The Lord remove it. Amen.
Pariwo sà.
Shout, sir.
Kí ni tó bò mí mọ́lẹ̀?
What covers me up?
Iná sì dànù.
Fire remove it.
Mo fẹ́ lọ.
I want to have my way.
Mo fẹ́ lọ.
I want to have my way.
Mo fẹ́ lọ.
I want to have my way.
Iná sì dànù.
Fire remove it.
Ọyọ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 . Ayamari akapa yamasada ya. Andari amakaba. Elomeseda. Akeyemesede kapa. Iná Olúwa. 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 Ọyá sídà. Ọyá sídà. Jésù Olúwa wa. Don't doubt the word of God from my mouth. Má doubt ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi.
Yes, sir.
Let me tell you something.
Yes, sir.
Whether you like it or not, this month is your month.
Bóyá fẹ́ bó kọ̀. Oṣù yìí oṣù ẹni. This month is your month.
Oṣù ẹni. You will testify to the glory of God.
Ọlọ́run.
Wàá rí ọwọ́ Olúwa.
You will see the hand of the Lord.
Wàá rí ojú Olúwa.
And you see God's favor.
Wàá rí àánú Olúwa.
You obtain God's mercy.
Wàá sì ní ẹ̀rí.
I shall have testimony.
Báyìí lọ́lúwa sọ.
God says the Lord.
Àgọ́ ayé lára rẹ̀.
Evil by your body.
Mo pe Jésù.
I call upon Jesus.
Iná sì dànù lónìí.
Fire remove it. Amen.
Ìdá yálì àkàfọ́rù àmàdáàlì kì yálì àkàpàdàrí àmàkàbàrù àmà.
Amen.
Àgọ́ wo ló bù ọ́?
Which veil covers you?
Tí ń fọjọ́ orí ẹ̀ ṣòfò.
That is wasting your lifetime.
Àgọ́ àfàkókò ṣòfò.
The veil of time waster.
Àgọ́ àfọjọ́ orí ẹ̀ ṣòfò.
Veil of age waster.
Mo bẹ̀ Jésù.
I beg Jesus.
Bọ́ ọ bá sàmì.
If you able to say amen.
Iná sì dànù.
Fire remove it. Amen. Amen.
Àkẹ́rù àmàsálẹ̀ àkàbà.
Oh, yes, Lord.
Nígbà òde nọ́mbà 10 11.
Number 10 verse 11.
Wọ́n tẹ̀síwájú.
They move forward.
Nígbà tí àgọ́ sí kú.
When it was removed.
Olúwa ní àgọ́ ti sí.
God said it is removed.
Ìrìn yá wọn sà.
The Hey.
Ẹni àgọ́ bò mọ́lẹ̀. Wọ́n yìí gbà kọ́ lọ.
They will not allow you to have Oh, yes.
Àríyá kayamàlúwà. Èlúmẹsẹ̀dà.
Yes, Lord.
Ẹ pariwo sà.
Shout, sir.
Àgọ́ tó bọ́sẹ̀ mi mọ́lẹ̀.
God that covers my business.
Ọyẹ kádà.
Be removed.
Mo fẹ́ dìde lọ́sùn.
I want to be lifted this month.
Àgọ́ tó bo ayé mi.
God that covers my life.
Ọyẹ kádà.
Be removed.
Mo fẹ́ dìde.
I want to be lifted.
Àgọ́ tó bo lóore mi. Ẹ kádà.
Be removed.
Mo fẹ́ dìde.
I want to arise.
Ọyọyọyọyọyọyọyọ.
Jésù. Ẹ̀mí mọ́ o, àgọ́ tó bu ayé
Ayari amaka baru amada yari akapa.
Mo fẹ́ dìde lóṣù yìí.
Elumesele keru amada yari.
Àgọ́ tó bo olóore mi.
Akaya masada yari akapa. Eluna ru amaka yari ada. Dudu ge yari amakaba. Akeru amada. Akaya maru ada ya maru akaba. Akeya maru akaba. Adayari maru akaba. Elumeru ekeba. Anaru amakeya. Adari amakaba ya. Akeya maru ada. Elumasada. Elukeyama. Ariamada. Elumeru ekeba. Eli akapa yamasada. Alimaru akaba. Akaya masada. Elu emeru ekeba. Àgọ́ ayé kádà. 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 Jésù Olúwa wa.
Amen.
Láìdé.
Bàbá mi.
Aláǹtakùn ìtàkùn wà.
We have cobweb that spread its wing, and there is another one vein.
Aláǹtakùn àgọ́ wà. Tàgọ́ wà. Tí ìtàkùn wà.
We have spider There are two in number.
So méjì ni. Tí ìtàkùn lèèyàn máa ń forí gbé.
That one that have cobweb is what you call that.
Aláǹtakùn ti pàkúté wà.
That spider, we have that of trap.
Pàkúté ní mọ tí pàkúté ní mọ bo iṣẹ́ ènìyàn tí ó di pé aláǹtakùn takùn sí ṣọ́ọ̀bù ẹ̀.
The one that That is the person that will see cobweb at the entrance of the shop.
Tí pàkúté nìyẹn.
That's trap.
So, tí pàkúté nìyẹn. Sórí tí ìtàkùn tí ń dènà.
That is spider of trap. The one of cobweb.
Ó ní ẹgbẹ́ rẹ̀ ń lọ wájú.
Your mate actually passed there, but you contact it.
Ó fojú kó. Sórí ti àgọ́.
You know that of it.
Olóburú jù.
That one is what?
Á kàn dàbí ìgbà tí òwú aláǹtakùn bò mọ́lẹ̀.
It will be filled up with cobweb.
Àwa máa fọwọ́ ṣe gbogbo ojú báyìí.
He will not be using his hand to wipe it off.
Ọmọ àmọ́ àdígbà bò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
It will be happen once in a while like that.
Wọ́n bá ti rí ẹni yẹn, wọ́n ń pààrọ̀ aṣọ lára rẹ̀, wọ́n ń dá àgọ́ wọ̀.
If you see some person, They are changing his garment.
Tó bá ti gbàdúrà, kíní yẹn ọkàn déédéé bò bí bá rìn lọ.
After praying, the something just cover him when he's walking.
Yóò wá máa fọwọ́ sára báyìí.
He will not be using his hand to wipe it off.
Àgọ́ nìyẹn.
Yes, sir.
Ẹnikẹ́ni tí wọ́n bá fi yẹn bò, ẹ̀sà bó ṣe wù kọ́ máa ṣe tó, bó ṣe wù kọ́ kàwé tó, wọ́n máa máa rìn ní àwọn tó nílò ò lè rí náà rí.
Whoever that is using that was to cover. No matter how competent he is, irrespective of his level of literacy, he will just be wondering about those that needs it will not be able to see him.
Torí wọ́n bò só ọ̀nà mẹ́ta lọ́wọ́ àṣà.
Because it's covered. It's operating three ways.
Wá wò bí iná ṣe lágbára tó, kì í débi tí òwú aláǹtakùn bá takùn sára ògiri.
Now, as powerful as fire is, it cannot get to where there is cobweb.
Torí máàpù ayé ní ń bẹ lára rẹ̀.
Because what is there is map of the world.
Wá gbogbo àgbáyé, máàpù wọn ní máa ta sára ògiri.
Map of the world. World map.
Wá jẹun ṣàlàyé kankan.
Let me explain something to If God's fire should fall on it,
Bí iná Olúwa bá bọ́ọ̀lù, èèyàn ní ń lo aláǹtakùn tó fi ń ṣiṣẹ́ lòdì.
the human that are using it to work negatively, the fire locate that person.
Ọjọ́ tí iná bá wá bọ́ọ̀lù ẹni tó ń ṣiṣẹ́, ọjọ́ níṣẹ́ tí wọ́n ń ṣe ọ́ bàjẹ́.
That is when that will be destroyed.
Alia kapaya, ó rí i pé Dáfídì sápamọ́, Aláǹtakùn dàgọ́ bò.
David was hidden. And cobweb covered him up.
Aláǹtakùn dàgọ́ bò.
He covered him.
Nígbà tí Sọ́ọ̀lù débẹ̀, ó ní òlé wà ń bi aláǹtakùn takùn sí.
When Saul got there, He said he cannot be there.
Ó tẹ̀síwájú.
He moved forward.
Ọdún mélòó sáǹtì ní tẹ́ Dáfídì padà tó lò ní aginjù?
How many years did he spend in the wilderness?
Ó tún lu another 13 years.
He spent 13 years in the wilderness.
Torí àgọ́ tí ń bẹ òun rìn, àgọ́ tí wọ́n dàbò mọ́lẹ̀ ni. Má gbàgbé o, ó ní anointing lórí.
Don't forget. He was anointed.
A ti yàn bí ọba.
He was chosen as the king.
A sì ti ní ẹ̀mí balẹ̀, ẹ̀mí Ọlọ́run balẹ̀.
And the Spirit of God fell on him.
Ṣùgbọ́n àgọ́ sì ń bẹ lára rẹ̀.
But he was still a victim of it.
Àyàkì paru àmà àdàbẹ̀ àgọ́ anointing kọ́, ó ṣẹ̀ṣẹ̀ jà láti bọ̀ dànù ni.
You have to fight to remove it.
Àgọ́ tí wọ́n Bọ̀ ọ́. Báyìí lolúwa sọ.
Says the Lord.
Olúwa bọ̀ lálẹ́.
Amen.
So aláǹtakùn tàgọ́ nìyẹn.
That is the spider of way that covers Despite the anointing upon his head.
Olóbo Dáfídì wọ́n yí òróró tó gbà sórí. Wọ́n ìlàkàkà rẹ̀ lójú ogun.
Despite his effort in the battlefield.
Kí ló bá kó ń bẹ̀?
What did he achieve there?
Wọ́n padà dìtẹ̀ mọ́ náà ni.
He was working conspired against him.
Ó sá kúrò láàfin ni.
He ran out of palace.
Bí àgọ́ bá etí ń bọ̀yàn yẹn bá ń bọ̀yàn.
The one that covers people should do If they conspire against him.
Bọ́ bá níṣẹ́ wọn mọ̀ dìtẹ̀ rẹ̀ ń bí iṣẹ́. Torí àgọ́ yẹn ń bò ó.
Because that veil cover him.
Gbogbo làkàkà rẹ̀.
All his efforts.
Àgọ́ tí ń bọ̀ yìí máa wá mú kàkà ká máa compensate ẹ̀.
This veil. Compensated.
Ọ̀tá máa wá máa lé.
Enemy will be pursuing him.
Torí àgọ́ yẹn ń bò mọ́lẹ̀ ni.
Because it covers him.
Ẹnìkan wà bí ayé àdàrí àká àdálì màsádàyà.
Somebody is here.
Àgọ́ tó bò ọ́ tó ń fojú ayé rẹ ṣòfò.
The veil that covers that is wasting your lifetime.
Báyìí lolúwa sọ, iná sì dànù lára rẹ̀. Àyà kí barua èdè keye meseda àkàyà marua kaba àdàyà ní marua keya marua èdè yé marua àkèyà marua dà. Àgọ́ tí ayé dàbọ̀ báyìí lolúwa sọ, nítorí àánú iná sì dànù.
Says the Lord. Because of mercy. Amen. Amen.
Ìdájọ́ kan ni wọ́n fi fàgọ́ bò ọ́.
They use a judgment to cover you with the veil.
Ṣùgbọ́n Bíbélì wípé àánú ń ṣògo lórí ìdájọ́.
Bible says, mercy prevails over judgment.
Nítorí àánú àgọ́ tí ayé dàbọ̀ lónìí iná sì dànù.
Because of mercy, the evil veil that is to cover you. Today, fire remove it. Amen.
Àkẹ́rù màdáyà màkà láìdé ọ̀rọ̀ anointing kọ́ o.
This is not the matter of anointing.
Àgọ́ ni mò ń sọ nípa ẹ̀.
I'm talking about veil.
Màrúwà kavaruama akéyèrè èmẹ̀dá wọ́n mi kò pé é ṣe pé ọ̀nà náà ti ọ̀dà wọ́n ti Joshua náà o.
Look at me. Joshua.
Tó o bá ní àgọ́ láà tó o bá dọ̀dọ̀ olóore àgọ́ tí wọ́n ń dàbò yàn mọ́lẹ̀ a máa sọ olóore di ọ̀tá ènìyàn.
If you have this Get it to your benefactor. What they used to cover you I turn your benefactor to your
A máa rí àwọn tó yẹ kó ràn lọ́wọ́ bí ọ̀tá.
Help him as the enemy.
A ní mi ò lè kí mọ́.
I cannot longer greet When I call me a bastard.
Bí n bá tó kí ẹ pé lọ́mọ àlè. A máa bá wọn tó nírànlọ́wọ́ rẹ̀ jà.
He will be fighting those that have his If they ask him why, he Their character to me today is Share this program.
Tí wọ́n bá ní kí ló dé, a ní bí ẹ ṣe wùwà sí mi níjẹta ọ̀dà. Ẹ sí à program yìí. Ẹ̀yin tí ó yẹ kí ìrànlọ́wọ́ ti kàn lọ́wọ́.
You that supposed to obtain help.
Ṣùgbọ́n tí nǹkan kan di lọ́wọ́.
But something in But believe that With the covenant of God, God of Apostle Babalola,
Ṣùgbọ́n tẹ́ ẹ gbàgbọ́ pé pẹ̀lú májẹ̀mú Olúwa, Ọlọ́run Àpọ́sù Ayọ̀ Babalọ́lá, ó máa di ẹ̀rí. Ẹ sí ààrẹ.
Share it.
Èké yàmà, ó ń tọ́ yẹ kọ́ tẹ̀ ọ́ lọ́wọ́.
What you should have received.
Ó yẹ gbà á.
Amen. Amen.
Sórí olórí ọ̀wà dọ̀tá.
Benefactor become his enemy.
Kàkà kó súnmẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́, a máa yọ ẹ̀sẹ̀ sí i.
He's on the book you He'll be punching him.
Bẹ́ẹ̀ ni sàyọ́mọ̀ yẹn lónìí.
Yes, sir. He'll be keeping Read your Bible.
Ó ka Bíbélì ẹni. Joshua.
Joshua.
Orí áńgẹ́lì tó wá látọ̀run.
He saw an angel that came from heaven.
Ó fẹ́ ràn lọ́wọ́.
Wanted to help him.
Nígbà ó fẹ́ ràn lọ́wọ́, ó yọ̀dà lọ bá áńgẹ́lì.
Wanted to help him. He brought that sword.
Ó ní ta ni ọ́?
He said, "Who are you?
Ta ni ọ́?
Who are you?
Ta ni ọ́?
Who are you?
Ṣé ti wá ni àbí tàwọn ọ̀tá rẹ̀?
Are you for us or for our enemies?
Kí n tó bẹ́ ọ dànù.
Before I cut off your head. Hey.
Áńgẹ́lì rẹ́rìn.
Angel smile.
Èmi ló lórí ogun tí mo ń dúró níwájú Olúwa lọ́run.
I am the captain that stand before God.
Bọ́ bá tẹ́lẹ̀, ọbọ̀ bá tàlẹ̀.
Remove your He remove it.
Ṣùgbọ́n àgọ́ yẹn ò padà kúrò náà.
But yet it was still there.
Àwọn méjèèjì gbé àgọ́ tí wọ́n gbé kúrò ní Íjíbítì.
They took the garment.
Òun àti Kélẹ́bù wọ́n gbé àgọ́ yẹn wọlé lérí.
Joseph and Caleb. To the promised land.
Èèyàn lè wà ńlẹ̀ lérí.
Somebody may be in the promised land.
Bí àgọ́ bá ń bẹ lára rẹ̀, wọn ò ní gbà kí lérí ọ̀sẹ̀.
Garment is on him. Allow promise come to pass.
Báyìí lọ́lúwa sọ, gbogbo àgọ́ tí ayé gbé wọ̀, Olúwa sì dànù lára rẹ̀.
God says the Lord. Every evil garment that they put on you,
Yàká varu àmàdá yálì àdá yamakaba. Ẹ sí à program Elukepa yamasa.
Share this program. Yes, Lord.
Wá gbọ́ mi.
Listen.
Ọlọ́bí áńgẹ́lì léèrè.
He asked the angel.
Ọlọ́run á ní kó wọn ṣàánú ẹ̀.
God said, "Let me have mercy on God told him.
Ọlọ́run á sọ pé mo rí Jóṣúà olórí àlùfáà.
I said, Joshua.
Awọ̀ lásọ èérí.
He was clothed with filthy garments. Key.
Ta ló pè náà?
Joshua the priest.
Olórí kí ló pè?
Priest.
Olórí kí ló pè?
Priest.
Àlùfáà tálùfáà ń wárí fún.
Ah.
Bẹ́ẹ̀ ni sà, àlùfáà tálùfáà ń wọrí fún.
Yes, sir. Priest bow.
Aṣọ àánúdé wọ̀ fóònù náà.
And mercy was a taboo for him.
Àgọ́ bò mọ́lẹ̀.
It was covered with Hey.
Torí àgọ́ bò mọ́lẹ̀. Ohun tó yẹ kọ́ tí ò náà lọ́wọ́ kò tètè jáde wá.
What you have received. He didn't appear to The angel appeared to Remove this filthy garment.
Áńgẹ́lì yẹn yọ sí. Ó ní bó aṣọ èérí kúrò lára ẹ̀. Àkáyà márùwà.
Hey.
Ẹnìkan sàmì.
I will say amen.
Aṣọ tí ayé gbé wọ̀ tó ń gbé dọ́dọ̀ olóore lóṣù 9 tí òjò gbárẹ́ rẹ̀ ọ̀run bó aṣọ yẹn lára rẹ̀.
The garment I put on you. That your benefactor. For 9 months. I to receive your goodness. Amen.
Yà dálí àmọ́ kàfàrú àná.
Wọ Jóṣúà ní aṣọ Ó dúró níwájú áńgẹ́lì.
Awọ lásọ èrí. Nínú ìwé Sakaraya lọ́wọ́ yìí, ní orí 3 ẹsẹ̀ 3, wàá gbé aṣọ èérí wo dídí àlùfáà.
He was clothed with filthy garment.
Ah!
Hey.
Láàrin ọ̀rọ̀ ilé ayé yìí, o gbọ́dọ̀ lajú lẹ̀.
Yes, sir. The issue of this world. You must open your eyes.
Ẹ bọ́ aṣọ èérí.
Remove this filthy garment.
Ẹ bọ́ kúrò lára rẹ̀.
Ah.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Aṣọ èérí tí wọ́n ní ọmọ gbé kí ayé, Olúwa bọ́ kúrò lára rẹ̀.
The filthy garment Amen.
Àgọ́.
Moving.
Kélébù òré yàn bá bọ́ tiẹ̀.
Caleb had nobody to help him to remove his own.
Ọdẹ wà nílẹ̀ ìlérí.
And he was in the promised land.
Ìlérí ọ̀dẹ̀ sẹ́mọ́lá.
And promise not come to pass in his life.
Ọ̀dẹ̀ ń jẹ bí ẹrú.
He was eating like a slave.
Kò ní a plot of land.
He didn't have a plot of land.
Kò ní ilé.
He had no house.
Àwọn ọmọ rẹ̀ ń wọ̀sùn ni.
His children, they are scattered.
Olúwa sì ṣèlérí ohun rere fún Àtàgìjù ló ti gbọ́ ìlérí.
And God promised good thing for him. He heard about the promise in the wilderness.
Pé wọ́wọ́ Kélébù, ìwọ àti Jóṣúà lẹ́ẹ̀pin ilẹ̀ fáwọn èèyàn o.
That Caleb, you and Joshua, you will be giving out land to people.
Ṣùgbọ́n ogun ọ̀sẹ́ bógun ọ̀bá sẹ́, kò sírú ìran tó lè gbọ́, ìran lè dọ̀ràn mọ́ èèyàn lọ́wọ́.
But you don't conquer his battle. It is part of the vision. It might become tribulation.
Gbogbo ìran tí Kélébù gbọ́ kò sẹ́, torí aṣọ kan ń bẹ lọ́rùn rẹ̀.
Every vision that he had didn't come to pass. Because there was a garment on him.
Àkàyà màrúwàdà èkéyé mèsè.
Filthy garment. Yay.
Gbogbo àgọ́, àgọ́ àyẹ̀lérí, àgọ́ tí ò jẹ́ràn rí ọ̀sẹ̀, Ọlọ́run bọ̀ lálẹ́ yìí.
Every The veil of promise and faith. When the man your promise come to pass. Amen.
Yes, sir.
Gbogbo ìran tó gbọ́ bákan náà ni ó sì fi lo 45 years ilé ìlérí, ìlérí ó sì sẹ́mọ́lá.
All those promises same thing. And he spent 45 years in the promised land and promise not come to pass.
Nígbà wá di ọmọ 85, ó wá lọ bá Joshua ní 45 years ago.
When he clocked 85 years, he went with Joshua. 45 years ago,
Ìmàkàbàrúà tí wọ́n ń súre fún wa, Wọ́n lèmi àti ẹ̀ láwọlẹ̀ lérí.
that they were blessing us. I was told you and I will enter the promised land.
Wọ́n láwa láàpínlẹ̀ fáwọn èèyàn.
I will share lives of people.
Ìtàn ní gbogbo ẹ̀ físàn ní sọ.
He was just giving out vision.
Ẹ ní pé ní àti wá débẹ̀ láti 45 years, èmi ò ní nǹkan kan.
Now we are here. For the past 45 years. I have nothing.
Àríyá màrúwà kàfà.
Yeah.
Joshua wá béèrè pé ò ní nǹkan kó lóhùn ní ọ̀dà abo ló wù ọ́.
You don't have anything. Okay, where do you like?
Nígbà tí àgọ́ tó kú o lólóore tó ánsà rẹ̀.
When it was Huh, 85 Yes, sir.
Ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ni sà. 85 sọ́lẹ̀ tí wọ́n bá kọ́ tírí sórí ibìrin sọ́lẹ̀ gòkè lọ́wọ́.
Egun àbídá egun rẹ̀ ó
Ẹ́ tó wá wo bí ọ̀tá ti ń wéṣì ọjọ́ orí. Ẹ pariwo.
Shout aloud.
Ẹ̀yin àgọ́ ìdádúró, ẹ sí dànù.
You God of delay. Be removed from me.
Kí ni mo ní ó ṣe?
Be removed.
Àgọ́ ìdádúró, ẹ sí dànù, ẹ sí dànù. Ọyọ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 .
Ẹ̀mí mò ẹ̀yin àgọ́ ìdádúró.
Ẹ sí o. Àdáyà màrúwà kàbàyà èlúmẹrù èké fada masada Akéyà màrúwà dà Akéyà rúwà màdà Akéyà masada ya èlúmẹrù àkàbà àdáyà màkàbà lórúkọ Jésù.
Ẹ sí dànù. Ẹ sí dànù. Ẹ sí dànù.
Ẹsí, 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 ọ̀yà sídànù, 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 sídànù. Jésù Olúwa wa.
Amen.
Láìdé gbàdúrà yẹn o.
Bẹ́ẹ̀ni sà.
Àgọ́ tí wọn kì í ṣe lóore.
The veil of no favor.
Torí ká tó gbàdúrà lórí dìde tan ìmọ́lẹ̀.
Before pray, as touch arise and shine.
Asali akaparu amadali kaya. Don't doubt. Ọ̀gá.
Master, this man that you are, that is above your age.
Oṣù tó wọ̀ yìí. Ìrànlọ́wọ́ tó ju ọjọ́ orí ẹ lọ. Ẹ jẹ́ nìkan sàmì.
Somebody say amen.
Mo sọ lórúkọ Olúwa, ẹni tí èmi gbójúlé, ìrànlọ́wọ́ tó jọjọ́ orí ẹ lọ, ó yẹ gbà á.
I say, In the name of the Lord. He that I lean on, Ah. That is superior to your age. Amen. Yes.
Àkéyà màrúwà dàríà.
In the name of Jesus.
Ìdálìkì yamasada.
In the name of Jesus.
Adama kavaruama.
Oh, yes, Lord.
Akiyamasada.
Yes.
Elunaruama kabaya.
Yes.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Àná amaru akabaya.
Hey.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Ìrànlọ́wọ́ tẹ́nikẹ́ni ò lè dádúró.
Nobody can delay.
Mo wí o.
I say, In the name of the Lord.
Lórúkọ Olúwa. Ó yẹ gbà á.
Amen.
Elùkẹ́ pàyà.
Oh, yes.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy.
Gbogbo bí ire rẹ̀ á sí.
Wherever your goodness is.
Lóṣù yìí.
This month.
Ó yá gba ire rẹ̀.
Amen.
Èmi ò ṣe é dádúró.
I am unstoppable.
So o ti ready àsọtẹ́lẹ̀?
I am unstoppable.
O ti ready?
Yes, sir.
Aláṣeyọrí ni mí.
I am a successful person.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I am a product of grace.
Orí ọ̀fẹ́ Jésù.
Grace of Jesus is upon me.
Ó ń bẹ lórí mi. Orí ọ̀fẹ́ Jésù.
Grace of Jesus surrounds my life.
Ó yí ayé mi ká. Ọ̀tá ò lè dá mi dúró.
Enemy Can stop me.
Ayé ò lè dá mi dúró.
Nobody can stop me.
Òkùnkùn ò lè dá mi dúró.
Nobody can stop me.
Mo wọ oṣù kẹwàá.
I enter month of October.
Èmi ò ṣe rere.
I will prosper.
Èmi ò ṣe rere.
I will prosper.
Èmi ò ṣe rere.
I will prosper.
Gbogbo ilẹ̀kùn ìrànlọ́wọ́ tí ayé ti tì, ẹ ṣí níwájú mi.
Every door of help that is closed, Open before me.
Ẹ̀yin ilẹ̀kùn ojú rere tí ọ̀tá tì, ẹ ṣí níwájú mi.
You doors favor the enemies are closed. Open before me.
Ẹ̀yin ilẹ̀kùn àṣeyọrí tí ọ̀tá tì, ẹ ṣí níwájú mi.
You doors of success the enemies are closed. Open.
Mo gba ìrànlọ́wọ́ nínú oṣù yìí.
I receive help. This month.
Mo gba ìyanu nínú oṣù yìí.
I receive miracle. This month.
Mo gba ìgbéga.
I receive elevation.
Orí mi ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
My head. Must not above evil.
Ìṣẹ̀dá mi ó gbọ́dọ̀ gbàbọ̀dẹ̀.
My destiny. Must not above evil.
Ìwọ ìṣẹ̀dá mi, gba ire lóṣù.
My destiny. Receive goodness this month.
Ìwọ ìṣẹ̀dá mi, gba àánú lóṣù.
My destiny. Receive mercy this month.
Lẹ́tà ayọ̀ mi, mo gbà lóṣù.
Letter of joy. I receive it this month.
Lẹ́tà ayọ̀ mi, mo gbà lóṣù.
My letter of joy. I receive it this month.
Gbogbo ogun ẹjọ́ níwájú mi, ọ̀run gbẹ́sẹ̀ lé.
Every court case before me. Every step on it.
Ọ̀run gbẹ́sẹ̀ lé.
Every step on it.
Ọ̀run gbẹ́sẹ̀ lé.
Every step on it.
Ọ̀run gbẹ́sẹ̀ lé.
Every step on it.
Mo gba kọ́kọ́rọ́ àṣeyọrí.
I receive key of success.
Mo gba kọ́kọ́rọ́ ìgbédìde.
I receive key of elevation.
Mo gba kọ́kọ́rọ́ ojú rere.
I receive key of favour.
Mo gba kọ́kọ́rọ́ àánú ńlá.
I receive key of mega mercy.
Ológo ni mí.
I am glorious.
Mi ò kí ń sológun.
I'm not a victim of battle.
Mo gba àánú.
I receive mercy.
Mo gba àánú.
I obtain mercy.
Mo gba àánú.
I obtain mercy.
Màá ṣe rere.
I prosper.
Ọmọ orí ọ̀fẹ́ ni mí.
I'm a brother of grace.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Orí ọ̀fẹ́ Jésù ń bẹ lórí mi.
Grace of Jesus is upon me.
Orí ọ̀fẹ́ lànà.
Great mega grace.
Orí ọ̀fẹ́ gbé mi dìde. Orí ọ̀fẹ́ sọ mí dé. Orí ọ̀fẹ́ sọ mí dọba. Mo ń gbénu orí ọ̀fẹ́.
I live in grace.
Mo ń jẹ nínú orí ọ̀fẹ́.
I eat in grace.
Mo ń mu nínú orí ọ̀fẹ́.
Drink in grace.
Ogun lé wa, ẹ padà.
What of us? Go back.
Orí ọ̀fẹ́ ti dé.
Grace is here.
Ẹ̀yin alágbára ilé bàbá mi, ẹ lè dá mi dúró.
You mighty ones. In my brother's house. You cannot stop me.
Nínú oṣù yìí, mo máa ṣe rere.
This month, I will prosper.
Orí ọ̀fẹ́ Jésù ó yí mi ká.
Grace of Jesus surrounds me.
Ẹ̀yin ọwọ́ ìdádúró nínú ilé wa, ẹ jáde lára tèmi.
You are the delay. Come out of me.
Èmi ò ṣe é dádúró torí orí ọ̀fẹ́ ń bẹ lórí mi.
I am unstoppable. Because of grace is upon me.
Mo ń gbénu orí ọ̀fẹ́.
I live in grace.
Lẹ́tà ayọ̀ mi, mo gbà á.
Letter of joy. I receive it.
Mo gbà á.
I receive it.
Gbogbo ẹni dira ogun láti bá mi jà nínú oṣù yìí, ẹ ṣera yín.
Those that serve a battle to fight with me this month. Perish.
Ẹ ṣera yín.
Perish.
Igi Amani torí ilẹ̀ fún Mọ́dékáì, orí Amani ló ṣègbè síbẹ̀.
The tree of Haman that is set Mordecai.
Àti kọ́ nípa tèmi pé kò sóhun ìjà tá a ṣe sí mi tí ó ṣe mí ní nǹkan.
It is written about me there's no weapon come against shall prosper.
Gbogbo ahọ́n tó bá dìde láti dá mi lẹ́jọ́, á dá wọn lẹ́bi.
Every tongue that rise against me in judgment shall be condemned.
Mo gbà ṣeyọrí.
I receive success.
Mo gba ògo.
I receive glory.
Mo gbà ìrànlọ́wọ́.
I receive help.
Mo gba ìyanu.
I receive miracle.
Mo gba ìbùkún.
I receive blessing.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Oṣù yìí, èmi ò ṣe rere.
This month, I will prosper.
Oṣù yìí, èmi ò ra àánú gbà.
This month, I will obtain mercy.
Oṣù yìí, màá gba ìrànlọ́wọ́.
This month, I will receive help.
Oṣù yìí, èmi ò gba ìgbéga.
This month, I will receive elevation.
Oṣù yìí, mo gba ojú rere.
This month, I receive favor.
Mo gba ojú rere.
Receive favor.
Ẹ̀yin olóore, ẹ wá mi rí.
Benefactors, Locate me.
Ẹ wá mi rí.
Locate me.
Ẹ wá mi rí.
Locate me.
Ẹ̀yin aláàánú, ẹ wá mi rí.
Merciful ones, Locate me.
Olùrànlọ́wọ́, ẹ wá mi rí.
Help us. Locate me.
Olùrànlọ́wọ́, ẹ wá mi rí.
Help us. Locate me.
Mo ṣe rere.
I prosper.
Mo gba àánú.
I receive mercy.
Mo gba àánú.
I receive mercy.
Mo gba àánú.
I receive mercy.
Mo gba ìyanu.
I receive miracle.
Mo gba àánú.
I receive mercy.
Mo gba ìyanu.
I receive miracle.
Mo gba àánú.
I receive mercy.
Mo gba ìyanu.
I receive miracle.
Mi ò ṣe é dá dúró.
I am unstoppable.
Mi ò ṣe é jábọ́.
I can't be
Mi ò ṣe é dá dúró. Mi ò ṣe é jábọ́.
I can't be pulled I cannot fall sick.
Èmi ò lè ṣàìsàn. Gbogbo ìran òdì, ẹ yí dànù.
Every negative Turn away.
Aláǹtakùn òdì tó máa ń takùn dínà, ẹ̀lànà.
Evil cobweb. Set for me. Catch fire.
Ẹ̀lànà.
Catch fire.
Ẹ̀lànà.
Catch fire.
Ẹ̀yin ejò ayé tó ń rìn wọ̀lọ̀wọ̀lọ̀ lágọ̀ọ́ mi, ẹ̀lànà.
Evil snake. Crawling. In my body. Catch fire.
Ẹ̀lànà.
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 Catch fire.
Obìnrin òkùnkùn tó wá ń bá mi lójú oorun, ẹ̀lànà dà.
Satanic woman. That is sitting on dreaming. Catch fire.
Ẹ̀lànà dà.
Catch fire.
Ẹ̀lànà dà.
Catch fire.
Ẹ̀lànà dà.
Catch fire.
Ẹ̀lànà dà.
Catch fire.
Ẹranko àbàmì tó máa ń lé mi lójú oorun, ọ̀yá gbẹ̀dà.
Evil animal. That is chasing me. Get dry.
Ọ̀yá gbẹ̀dà.
Dry up.
Ọ̀yá Gbẹ̀dà.
Fire.
Ọ̀yá gbẹ̀dà.
Fire.
Ìwọ àkísà ayé tí wọ́n ń gbé kọ́ mi lọ́rùn.
Put on my neck.
Ẹ fàyà. Ẹ yá dà. Ẹ yá dà.
Get up.
Mo gbáre mi.
I receive my goodness.
Oṣù yìí.
This month.
Mo gbáre mi.
I receive my goodness.
Oṣù yìí.
This month.
Mo gbẹ̀tọ́ mi.
I receive my right.
Oṣù yìí.
This month.
Mo gbàyanu mi.
I receive my miracle.
Oṣù yìí.
This month.
Mo gba ògo mi.
I receive my glory.
Èmi ò ṣe é dá dúró. Ta ló fẹ́ dá mi dúró?
Stop me.
Ẹrún dànù.
Perish.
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 Báyìí lolúwa wí.
Says the Lord.
Ẹni bá fọwọ́ kàn mí.
He that touch me.
Tó bá fọwọ́ kan aya mi.
Touch my wife.
Tó fọwọ́ kan ọmọ mi.
Touch my children.
Tó fọwọ́ kan olóore mi. Ẹ máa rún dànù.
Perish.
Ẹnikẹ́ni tó bá fọwọ́ búburú kan iṣẹ́ mi.
Whoever that touch Touch my wife.
Ẹ máa gbẹ.
Get dry.
Ẹ máa gbẹ.
Dry up.
Iṣẹ́ mi.
My work.
Ó yá dìde.
Arise.
Iṣẹ́ mi.
My work.
Ó yá dìde.
Arise.
Ayé mi.
My life.
Ó yá dìde.
Arise.
Ayé mi.
My life.
Ó yá dìde.
Arise.
Ìwọ ìdílé mi.
My family.
Wà lálàáfíà.
Be in peace.
Wà lálàáfíà.
Be in peace.
Ọfà àìsàn lára mi.
Arrow of sickness. In my body.
Bá iná jáde.
Come by fire.
Ọmọ mi.
My child.
Ó lè dọmọ ọlọ́mọ.
Cannot become another My wife.
Aya mi. Ó lè dáyà aláya. Iṣẹ́ mi.
My work.
Ó lè dìṣẹ́.
Can't become Arrow of death.
Ọfà gbèsè nínú iṣẹ́ mi.
In my business.
Bá iná jáde.
Come by fire.
Ọfà gbèsè nínú iṣẹ́ mi.
Arrow of death. In my business.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà dànù. Lànà dànù.
Catch fire.
Lànà dànù.
Catch fire.
Ọfà àmúbọ̀ ire. Lànà dànù.
Catch fire.
Ọfà àmúbọ̀. Lànà dànù.
Catch fire.
Ayé mi gba ìyanu.
My life. Receive miracle.
Ayé mi gba ìyanu.
My life. Receive miracle.
Ayé mi gba ìyanu.
My life. Receive miracle.
Iṣẹ́ mi gba ìyanu.
My work. Receive miracle.
Iṣẹ́ mi gba ìyanu.
My work. Receive miracle.
Mo dìde. Mi ò jagun mọ́. Oṣù yìí mo gba àánú. Mo gba àánú. Gbogbo orogún òwò, orogún ògo, orogún ẹ̀bùn, orogún iṣẹ́ tó dìde sí mi. Ẹrun dànù.
Ẹrún dànù.
Ìkábàrúà ẹrun dànù.
Ẹrún dànù.
Ẹrun dànù. Gbogbo bí wọ́n mórúkọ mi wọ̀ láti ṣe mí ní ibi. Iná wọbẹ̀ lóṣù yìí mo máa ṣe rere.
Fire go there. I'll prosper.
Lóṣù yìí mo máa ṣe rere. Mo kọ̀ láti jìyà.
I refuse to suffer.
Mo kọ̀ láti sunkún.
I refuse to cry.
Mo kọ̀ láti jagun.
I refuse to fight battle.
Mo kọ̀ láti rí ibi.
I refuse to see evil.
Èmi ò lè rí bí o.
I cannot see evil.
Orí ọ̀fẹ́ Jésù ó yí mi ká.
Grace of Jesus. Surrounds me.
Iná ẹ̀mí mímọ́ ó yí mi ká.
Fire of Holy Ghost.
Mo gba ìwà mímọ́. Mo gbẹ̀mí mímọ́. Mo gba ìwà mímọ́.
I receive holiness.
Iná ẹ̀mí mímọ́ ó yí mi ká.
Fire of Holy Ghost. Surrounds me.
Iná Olúwa ó yí mi ká.
Fire of the Lord. Surrounds me.
Iná Olúwa ó yí mi ká.
Fire of the Lord. Surrounds me.
Iná Olúwa ó yí mi ká.
Fire of the Lord. Surrounds me.
Iná Olúwa ó yí mi ká.
Fire of the Lord.
Oṣù yìí oṣù mi ni.
This month is my month.
Mo ṣe rere.
I prosper.
Oṣù yìí oṣù mi ni.
This month is my month.
Mo ṣe rere.
I prosper.
Ẹ lè dá mi dúró.
Cannot stop me.
Ẹ̀yin ìdíwọ́ lójú ọ̀nà mi, ọyẹ́ ẹ̀rùn dà.
You delay on my way. Perish.
Ẹ̀yin ìdíwọ́ nírìn àjò mi, ẹ̀rùn dà.
Delay in my journey. Perish.
Ẹ̀yin ìdíwọ́ lórí iṣẹ́ mi, ẹ̀rùn dànù.
Delay over business. Perish.
Ẹ̀yin ìdíwọ́ lórí ayé mi, ẹ̀rùn dànù.
Delay over my life. Perish.
Ẹ̀rùn dànù.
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 Perish.
Mo gba ògo mi.
I receive my glory.
Mo gba ire mi.
I receive my goodness.
Mo gbẹ̀tọ́ mi.
I receive my right.
Mo gba ìyanu mi.
I receive my miracle.
Mo gba ṣeyọrí.
I receive my success.
Mo gba ṣeyọrí.
I receive my success.
Mo gba ìgbéga.
I receive elevation.
Mo gba ìgbédìde.
I receive elevation.
Mo gba ògo mi.
I receive glory.
Mo gba ṣeyọrí.
I receive success.
Mo gba ìgbéga.
I receive elevation.
Mo ṣe rere.
I prosper.
Ayọ̀mídé.
My life has come.
Ayọ̀mídé.
My life has come.
Ayọ̀mídé.
My joy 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 has come.
Mo bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
I am free. From sin.
Mo bọ́ lọ́wọ́ ogun.
I am free. From battle.
Mo bọ́ lọ́wọ́ àmúbọ́.
I am free.
Mo bọ́ lọ́wọ́ àṣetì.
I am free. From wastage.
Mo dìde. Àánú dé. Mo dìde. Aṣọ àánú bọ́ sí mi lọ́rùn. Aṣọ àánú bọ́ sí mi lọ́rùn. Ojú rere wọnú àgọ́ mi. Ojú rere wọnú àgọ́ mi. Ìrànlọ́wọ́ bàlí ayé mi. Ìrànlọ́wọ́ bàlí ayé mi. Ìrànlọ́wọ́ bàlí ayé mi. Mo dìde. Àánú dé. Mo dìde. Àánú dé. Mo dìde. Ọ̀nà mi là. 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 Mo tayọ láàrin ẹgbẹ́. Mo tayọ láàrin ẹgbẹ́. Mo tayọ láàrin ọgbà. Mo tayọ lágbègbè. Mo tayọ láàrin ọ̀rẹ́. Mo tayọ nínú ilé. Mo tayọ nínú ẹbí. Mo tayọ nígboro. Mo tayọ. Mo ṣe rere. Mo ṣe rere. Mo ṣe rere. Ọ̀nà là. Ọ̀nà là fún mi. Ọ̀nà mi là. Ọ̀nà mi là. Ọ̀nà mi là. Àmín. Àmín.
Àmín. Àmín. Àmín. Àmín. Àmín. Àmín. Àmín. Àmín. Ẹ kú oríire. Oṣù yìí oṣù mi ni.
This month is my month.
Oṣù yìí oṣù mi ni. Oṣù yìí oṣù mi ni. Oṣù tí mo máa mú kà fún rere mi láyé. Oṣù yìí oṣù mi ni o.
Má jowú mi, oṣù yìí oṣù mi ni.
Ọ̀gá akọrin.
Oṣù yìí oṣù mi ni.
Hey, oṣù tí mo máa mú kà fún rere mi láyé. Oṣù yìí oṣù mi ni o. This month is your month.
Oṣù yìí oṣù rẹ ni.
O máa ní ẹ̀rí inú ẹ̀. Mo like ẹsẹ̀ Bíbélì yẹn.
I like that Bible passage.
No weapon formed against me shall prosper.
Kò sí ohun ìjà tá a ṣe lòdì sí mi.
Kò sóhun ìjà tá a ṣe sí mi.
No weapon formed against me shall prosper.
Kò lè ṣe mí ní nǹkan kan. Àwọn tó bá fẹ́ dá mi ní ìjà dìde sí mi láti dá mi lẹ́jọ́.
Anyone that wants to judge me. Yes, shall be condemned.
A máa condemn wọn.
It shall be condemned.
Lóṣù yìí, gbogbo ẹni bá fẹ́ dá ọ lẹ́jọ́, ọ̀run máa condemn wọn.
This month. Whoever wants to judge you.
Ìdó àyàrí àmàkàbà.
Oh yes, Lord.
Àwọn kan tó bá pinnu àti dá ọ lẹ́jọ́, báyìí lOlúwa sọ, ọ̀run máa condemn wọn.
Any tongue that rises against you judge Says the Lord. Heaven shall condemn it. Amen.
Àdáàrí màkàbà.
Aha.
Àwọn kan tó fẹ́ dá ọ lẹ́jọ́ nílé ọkọ, àwọn kan tó fẹ́ dá ọ lẹ́jọ́ lẹ́nu iṣẹ́ rẹ, àwọn kan tó fẹ́ dá ọ lẹ́jọ́ ládùúgbò rẹ, àwọn kan tó fẹ́ dá ọmọ rẹ lẹ́jọ́, a máa condemn wọn.
Any tongue want to judge you. In your matrimonial Any tongue that judge you. In your working place. Any tongue that judge you. In your neighborhood. Any tongue that judge your child. Shall be condemned. Amen.
Màsálì àkàbà, ẹ pàtẹ́wọ́ fọlọ́n dáadáa.
Hallelujah. Celebrate God with your hands. Hallelujah.
Yamaka baru amasadia, ó ti gbìyànjú.
Yes.
Ọ wo mi, ògo ní bẹ wájú ẹ.
What is out of his glory?
Bí ikú ṣe tó lọ́dún ìkọ̀ọ̀kan ọ́.
That is not a portion this year.
Ó yẹ kó o mọ̀ pé ó ní appointment láyé.
You should know you have appointment. Yes.
Ó ní tó fẹ́ ṣe láyé ni.
You have something good to do.
Ọmọ yẹ ẹgbẹgbẹ̀rún tó jáde láyé ni.
Thousands of people have died.
Tòyí tó fẹ́ ṣe wà láyé.
What you want to do is still exist.
Tó wá ẹni tí ó ròyìn ogun ìkú sógun.
Exactly.
Bẹ́ẹ̀ni.
Sùmọ́jẹ́ nìkan bọ́ọ̀nù jẹ́ o, bẹ́ẹ̀ nìkan bá dúró àti bọ́ọ̀nù jẹ́, wàá tẹ̀ wọ́n mọ́lẹ̀ dìde ni.
Amen.
Máa wọ ẹgẹ ìgbà jẹ́ nìkan kóró nù kan sí ọ láyà.
Don't let them make you be
Ó sì ọmọ alẹ́ rì nù ẹ̀. Dìde.
Arise and shine.
Tan ìmọ́lẹ̀.
Torí ìmọ́lẹ̀ rẹ dé.
Ọ̀gá.
Master.
Ìmọ́lẹ̀ rẹ dé.
Your light has come.
Jẹ́ kí àmì ọmọ lé o. Ìmọ́lẹ̀ rẹ dé.
Amen.
Ògo Olúwa yóò yọ lára rẹ.
Nítorí kíyèsí.
Òkùnkùn bu ayé mọ́lẹ̀.
Àti òkùnkùn bíríbírí.
Òkùnkùn bírímù bírímù ó bu àwọn èèyàn, ṣùgbọ́n òsàmì Olúwa máa yọ lára tiẹ̀.
A rí ògo rẹ̀ lára.
Èkérùmà, ohun tí ó ṣẹlẹ̀ sí ọ lóṣù yìí, a máa rí ògo Olúwa lára rẹ.
Àwọn kèfèrí yóò wá sí ìmọ́lẹ̀ rẹ̀.
Àwọn kèfèrí ó forí balẹ̀ fún ọ.
Àmín. Àti àwọn ọba títí tẹ̀.
Àwọn ọba máa forí balẹ̀ níwájú rẹ.
Amen.
Gbé ojú rẹ sókè yíká.
Wò yíká o, wò ó.
Gbogbo wọn sára wọn jọ.
Gbogbo wọn sára wọn jọ pọ̀, wọ́n wà sọ́dọ̀ ẹ̀. Àwọn ọmọ rẹ ọkùnrin yóò tọ̀nà jẹjẹ wá. A máa celebrate àwọn ọmọbìnrin rẹ.
Amen.
Nígbà náà lórí Ojú rẹ ó mọ́lẹ̀, ọkàn rẹ ó yí padà.
Ojú rẹ ó mọ́lẹ̀.
Wọ́n ẹni bá fẹ́ bá ọmọ rẹ jà, a máa yí ọrọ̀ òkun a máa yí padà sọ́dọ̀ èmi Táíwò ọmọ Òjó.
Padà sọ́dọ̀
Yes.
Ipa àwọn kèfèrí yóò
Ṣé kò yí ọ ni?
Abundance of the sea.
Ọmọ tó mẹ́rin ni.
Abundance of the sea.
Ọmọ tó mẹ́rin ni.
Yes, sir.
Òkun ló supply omi gbogbo láyé.
It is it that supply every river on earth water.
Òkun ní ń dá omi padà sọ́run tẹ́ ń rójò tí ń rọ̀.
The sea is the one giving heaven the water that you see as rain.
Òkun ò ní bẹ̀rẹ̀.
It's out the beginning.
Ọ̀run ló ti bẹ̀rẹ̀, ọ̀run ló parí sí.
It starts from where ends in heaven.
So, òkun parí tiẹ̀ sọ́run, ó bẹ̀rẹ̀ tiẹ̀ lọ́run.
Yes.
Jọ́dánì bẹ̀rẹ̀ tiẹ̀ nínú ọgbà Ídẹ́nì.
Jordan started Garden of Eden.
So tí odò méjèèjì tí ń tí ń jọ ń díje báwọn.
You can see Yes, sir. They are competing.
Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nínú ọgbà Ídẹ́nì.
Started in the Garden of Eden.
Ló fi sọ pé Jọ́dánì a máa sàn láti inú ọgbà Ídẹ́nì jáde wá.
Yes, the flows from the Garden of Eden.
Now, òkun bẹ̀rẹ̀ lọ́run, ó parí ẹ̀ sọ́run. Kò ní ìbẹ̀rẹ̀, kò lópin.
No beginning, no end.
Ìyẹn ni pé á yí ọrọ̀ tí ò lópin.
Yes.
Á yí sọ́dọ̀ èmi Táyé ọmọ Òjó.
The abundance of the sea shall
Àkàbàrú àmà. Ìdí nìyẹn tó kọ́ mọ́ bá a sí àríyànjiyàn.
That's why.
Ó ní Bíbélì fi wí pé Odò gbogbo ní máa ń sàn sí òkun.
It is no
Òkun òkun o. Ó ní ibi tí omi ti wá, níbẹ̀ ló ń padà sí.
Yes, sir.
Kí ni ń dá omi padà sínú odò?
Hey.
Ṣé bí òjò ni?
Yes, sir.
Kí ni ń dá padà sínú òkun?
What's back to the sea?
Ṣé bí odò ni?
It is river.
Ọ̀gá sàmí.
Yes.
Bí òjò bá ti parapọ̀, á balẹ̀ sínú ayé.
Hey. Oh, yes.
Gbogbo omi tó kanlẹ̀, ilẹ̀ ò gbọ́dọ̀ gbé mu.
Hey. Exactly.
Á dá díẹ̀ pa, á dá ti àgbàrá padà sójú àgbàrá. Àgbàrá ò gbọ́dọ̀ gbé gbogbo ẹ̀ mu. Á dá todò kéékèèké padà. Bọ́ bá dá padà tán, odò kéékèèké ò gbọ́dọ̀ mú. Á dá padà sínú ibú odò. Odò ibú odò ò gbọ́dọ̀ mú. Ó máa dá padà sókun.
Hey, yes.
Òkun máa dá padà sí ọ̀run.
Sea will send back to heaven.
Àkàyàmàrúwá dá yàmàrúwá. Báyìí lolúwa wí.
Thus says the Lord.
Èmi ò mọ bíkíbi tíre rẹ wà lágbàáyé.
I don't know where your goodness in this world.
Ṣùgbọ́n báyìí lolúwa sọ.
But thus says the Lord.
Bọ́ ọ bá sàmì, ó máa gbà lóṣù.
If you say You shall receive this month. Amen.
A ó sa gbogbo àwọn ẹran Kédárì sọ́dọ̀ rẹ̀.
Gbogbo ẹran Kédárì ń bẹ lọ́dọ̀ ẹ̀.
Yóò ṣe ìránṣẹ́ fún ọ.
Àgbà àwọn wo ni ó ṣe ìránṣẹ́ yìí?
Àwọn Nébáòtì.
Wọ́n ó ṣe ìránṣẹ́.
Wọ́n gòkè wá sí pẹpẹ.
Wọ́n ó gòkè wá sí pẹpẹ.
Àwọn ọmọ àlejò yóò.
Àwọn ọmọ àlejò yóò mọ odi rẹ.
Àwọn ọba yóò wá ṣe ìránṣẹ́
Àwọn ọba yóò ṣe, ọ̀gá sàmì eléyìí.
Pastor say amen now.
Ọba máa ṣèránṣẹ́ fún ọ.
Amen. Amen.
Nítorí ní ìkáàánú mo lù ọ́.
Ní ìkáàánú lólù ọ̀, ṣùgbọ́n Olúwa ṣàánú rẹ lálẹ́.
Àwọn ẹnubodè mi yóò sì sí.
Ẹnu bodè mi.
My gate shall continue to open.
Láìdé jẹ́ adúró mẹ́rin torí ọjọ́ ti lọ. Torí ẹnu bodè yóò wà sí sílẹ̀.
Shall be always open.
Ọmọ àwọn tí ń bá wí.
Notice was Those that rich today.
Àwọn ọmọ olówó lónìí. Ó tún di ọjọ́ kẹta tó ń ṣàròyé owó.
After 3 days, he start complaining that it's They are closing their gates.
Wọ́n ń ti ẹnu bodè ni. Gbogbo ẹnu bodè tí wọ́n ń tì mọ́ iṣẹ́.
Every gate that is closed against the people.
Bí iṣẹ́ yẹn bá gba contract báyìí, bọ́ bá parí ẹ̀, yóò tó febi mọ́nú díẹ̀.
Receive contract this way. After the finish, He will be stopped for a while.
Tí wọ́n bá ti ẹnu bodè mọ́ yàn, bọ́ bá rọ́nà lọ díẹ̀, wọ́n á tún dá dúró.
If they close somebody's gate, for a while. They will stop him.
Wọ́n wá ní àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Shall continually
Yóò ẹnu bodè mi táyé ọmọ òjò yóò sì sílẹ̀ nígbà gbogbo.
Ọlárẹ̀wájú Amos shall be always open.
Àní ṣé wọn ní ọ̀sán ta kò ní sí ìgbà kan táwọn èèyàn ò ní ràn ọ́ lọ́wọ́.
Day or night.
Iná márùn àkápà ya màsádà lónìí, gbogbo ẹnu bodè tí ayé tì, ó ṣí lónìí o.
Every gate that is shut.
Ká lè mú ọlá àwọn kèfèrí wá sọ́dọ̀ mi.
Sì bá mú àwọn ọba wá.
Ká lè bá mú ọba wá. Wòmí wá gbọ́, ẹni bá lòun ò sìn ọ́.
He that says not serving you.
Orílẹ̀-èdè kórílẹ̀-èdè.
Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá kọ̀ láti sìn ọ́.
Any nation refuse to serve you.
Orílẹ̀-èdè wọ́n gbọ́n tó wí báwọn. Orílẹ̀-èdè wo mi à wọn ò gbọ́dọ̀ mọ́ fọ́ wé nígbà tí wọn ò fẹ́ lu àwọn lana.
Hey, Nuclear bomb.
Tí ò sìn ọ́.
Àbọ̀ òrí tí Bíbélì ń sọ ni.
Yes, sir.
Ó ní orílẹ̀-èdè tàbí ilé ọba tí ọba wọ́n ṣe wá lé ọ jáde.
Any nation or the local land. They cannot send You can't deport you.
Wọn ò lè dọ̀ lé. Ìwọ fọkàn ẹ balẹ̀.
Let your mind be Pray.
Sáà máa gbàdúrà lọ. Ọgbọ́n tí Bíbélì sọ.
This is what the Bible says.
Kàbá fọ̀npọ̀ tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ ń bẹ. Àtà kọ́ńpa tiẹ̀ ni pé wọ́n ó sìn ọ́. Ọwọ́ á ní bí wọ́n bá wá kọ̀.
If they I don't want to serve you.
Bí wọ́n bá láwọn ò sìn ọ́. Ah, wọ́n àfẹ́ pé ó ní yóò da wọ́n fún àwọn ọ̀fẹ́ da oró. Torí tó ti rí báwọn.
Yes, sir.
Gbogbo bí ọyẹ o ti máa mọ̀ pé gbogbo tó o nílò ló gbọ́dọ̀ tì ọ́ lọ́wọ́ níbi ọwà nu.
Yes.
Orílẹ̀-èdè tàbí ilé ọba tó bá kọ̀ láti sìn ọ́ yóò ṣègbé, yóò dahoro.
Any nation, the king of that refuse to serve you Shall perish.
Ó ní orílẹ̀-èdè náà láàparun.
It shall be destroyed.
Á sọdahoro ráúráú.
Ògo Lẹ́bánónì ó wà sọ́dọ̀
Wo mi gbé ojú ọmọ ẹja rẹ. Yóò dà gbé tó kí wàá ní bọ̀ lẹ́rù.
Why you afraid?
Wọn ò tó bẹ́ẹ̀.
They dare not.
Mo gbàdúrà.
I pray.
Ohun tó o nílò.
Yes.
Ó yá gbà lóṣù.
Amen.
Àkàyà màrúwà kàbàrúwà màtáyà lè àmàrúwà kàbà. Àkéyèrú àmà kàbàrúwà mà. Abájọ ọlọ́pàá tó lọ arrest Paul àpòstélì.
No wonder. The policeman arrested Paul the apostle.
Lọ́ba ọba sọ èdè.
He spoke
Paul bá fi èdè Róòmù dán wò.
Paul replied
Paul bá ṣèdè sí. Ó ní "Ah, èdè ṣe wá dán lẹ́nu rẹ báyìí."
Why are you so fluent?
Èdè ṣe dán.
Why are you so fluent and eloquent?
Ànàmá fọkàn ẹ balẹ̀.
Calm down.
Pọ́ọ̀lù wípé ọlọ́tọ̀ ọ̀lẹ̀ lèmi.
Paul said, I am a citizen.
Citizen lèmi. Ó ní citizen bo.
What do you
Ó ní citizen gbogbo àgbáyé.
Citizen of the whole world.
Ọlọ́pàá ní èmi gan tí mo arrest Mo gbẹ̀tẹ̀ gbàwé ìgbélú, mo níye mo ná.
I that arrested you. I nationalize myself.
Ó níye mo fi settle kí n tó rí gbà. Owó mi gbà ó ní wọ́n ló lè náwó.
You don't understand.
Citizen lèmi.
I am a citizen.
Wọ́n ní ọmọ lọ.
Born this way.
Ẹ wọ́n títí sí. Anamakava. Àṣẹ Jésù ni mo pè.
Jesus I use.
Ohun tó o nílò.
What you need.
Ó tẹ̀ ọ́ lọ́wọ́ lóṣù. Ìmà ó ní ẹni ọbẹ̀ àrẹ ṣe bá dìde dìde.
The person became a fool.
Ó ní citizen.
He said, citizen. Ọlọ́tọ̀.
Ọlọ́tọ̀ ọ̀lẹ̀.
Citizen.
Áńgẹ́lì kan nù.
That's an angel.
Sebeka Sebekaya ọlọ́tọ̀ ọ̀lẹ̀ tó màkàbàrú àmà torí ọlọ́tọ̀ ọ̀lẹ̀ àmàrú ìgbà 12,000 ní bẹ pẹ̀lú ẹ̀jẹ̀ ń bá rìn. Wọ́n á gbọ́ gbogbo ogun tí ọlọ́tọ̀ ọ̀lẹ̀ dojúkọ ló parí ló borí torí citizen ni. Wọ́n bá wọ ilẹ̀ àwọn ọ̀tá rẹ̀, citizen ni níbẹ̀.
Yes. I'm a citizen.
So ìtí ọlọ́tẹ̀ ọ̀lẹ̀ áńgẹ́lì Sebekaya fi ń borí ni pé ó ní ọ̀rọ̀ kan tí ń sọ, Deuteronomy 27 yẹn, tó ní ọ̀rọ̀ kan tí máa ń sọ, á sọ wípé akọ́pẹ́ ibi tí mo bá tẹ̀ á gbàbẹ̀ fún mi.
Yes, why he conquered them?
Ọlọ́tọ̀ ọ̀lẹ̀ ni mí, ìwọ àyè gbà mí.
Yes. I'm a citizen. Everywhere I go.
Chronicle bansi First Chronicle 27 yẹn.
Bẹ́ẹ̀ni, First Chronicle 27 verse 8.
Ó ní tó citizen ni. Ó ní orí ọ̀fẹ́ láti gba tó wù.
He was a He had grace to You are a citizen.
Citizen ni ọ́. Ibà ti kọ́ pé bí ọba tẹ̀ á gbàbẹ̀ fún ọ.
Yes, wherever you stand. Yes.
Tó kí wá ní bọ̀ lẹ́rù?
Why you are Authority locate you.
Àṣẹjáde. Ohun tó nílò gan ó yẹ gbà á.
What you need. Amen.
Ọkọ rẹ tiẹ̀ ni wọ́n lè gbà.
Your husband is yours, they can't snatch Your wife is yours.
Aya rẹ tiẹ̀ ni wọ́n lè gbà. Wọ́n lè gbọ́mọ rẹ.
Yes.
Kò lè possible.
It is impossible.
Àní ọlọ́tọ̀ ọ̀lẹ̀ ní ọ́.
You are a citizen.
Àkẹ́yẹ mẹ́sẹ̀dá.
Oh, yes.
Ó yẹ gba ẹ̀tọ́ rẹ. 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 Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Onírònú.
Melancholy.
Ebi mo bá dénú.
Yes, sir.
Torí tí ń jẹ́ kí n sọ ènìyàn mẹ́rin tọ́lọ́run dá sáyé.
Give you this.
Ọ̀pọ̀ ọjà tí ń ṣẹlẹ̀ lónìí, ọ̀pọ̀ obìnrin ló bí ọmọ ṣùgbọ́n tí ò ní ibùjókòó.
Thousands of women nowadays, though they have children, but they have no matrimonial
Mo wá rí i pé àwọn tó bí ọmọ kan tí ò ní ibùjókòó, tó bímọ méjì tí ò ní ibùjókòó, wọ́n pọ̀ ju obìnrin tí ń bẹ nílé ọkọ lọ.
I realize that single mothers that have no matrimonial home. They are more than women that are in their matrimonial home.
Mo wá ń béèrè pé Olúwa, sí àwọn yìí ọ̀lọ́kọ láyé ni àbí wọn yàn ọkọ wá?
And ask the question. Oh God, why is it that they don't have matrimonial? Or it is not part of their destiny?
Ọlọ́run wá ní òun yàn fún gbogbo ènìyàn, gbogbo èèyàn ló yàn fún láyé pé ṣùgbọ́n bó o ní kálukú ṣe fẹ́ understand ara wọn.
There is nobody doesn't have. But How can they understand each other?
Amos 3:3.
Yes. Two work together.
Ènìyàn méjì á lè rìn papọ̀ láì jẹ́ pé wọ́n rẹ́.
They must agree.
Ṣe láì bí ọba ti sí ìfọwọ́sowọ́pọ̀, ènìyàn méjì ò lè jọ rìn papọ̀.
If there is no agreement and two people cannot work together.
So ṣe èèyàn méjì wá rìn papọ̀, wọn mọ̀ wá ara wọn.
They don't know their character.
Ó rí i pé mo sọ̀rọ̀ kan jẹta pé 90% rẹ̀ kì í wọ́ọ̀kì.
I told you something 3 days ago. 90% of it don't work.
Ẹni tó rí rí ọkàn mú lórí net lọ́ba fẹ́.
Somebody that you And you just find that person
Ó ní mo ṣèyàwó pẹ̀lú ẹ̀. Ọdún 3 tí wọ́n bá fẹ́ra wọn, wọn lè get ara wọn torí wọn jọ gbérí, wọn mọ́ra wọn rí, wọn mọ̀ ara wọn rí.
After 3, they can never understand each Because they never lived together before. They don't know each other. They don't know their character.
Ìgbé ayé títáyé ń gbé yàtọ̀ títí Kẹ́hìndé tó kì í sábà work.
Lives of Táyé depart from Kẹ́hìndé's own. It is unusual for it to work.
Arẹwà, yọ̀dà fún ọ, yọ̀dà fún ọ.
It shall work with you. Amen.
Tó kì í sábà work torí wọn jọ gbé pọ̀ rí.
It is unusual for it to work. Because they don't live together.
So, àwọn tó mú kí ọ̀pọ̀lọpọ̀ dágbé lónìí nìyẹn.
That's why we have single mothers.
Obìnrin míì níwà ṣùgbọ́n bọ́ sọ́dọ̀ ọ̀dájú ọkùnrin.
Some women have good character, but they are men callous men.
Màrúwà kavaruama kavaruama. So now, tẹ́ ẹ bá wá rí obìnrin tí ọkùnrin jákulẹ̀ láyé, wọ́n béèrè ọkùnrin àtẹ́jọ́ ọkùnrin ní ọ̀kọ̀ọ̀kan yọgi sí o.
Bye. You see a woman that is devoured by men. If you should see a snake and a man, she's going to kill a man.
Tẹ́ ẹ bá wá béèrè pé kó sọ tẹnu ẹ̀, bọ́ bá sọ tẹnu ẹ̀, á dàbí ìgbà tó jẹ́ pé ẹ sọ pé ọkùnrin tó ṣe tiẹ̀ tó nǹkan yẹn sí ọ̀dà.
If you ask her to tell us her experience, if she tell her experience, be as if That man is a bad man.
Tẹ́ ẹ bá wá rọ́kùnrin yẹn náà, ẹni ó sọ tẹnu ẹ̀, àkàyálì màrúwà kábàrúàmà ekeruàmà á tún sọ tẹnu ẹ̀.
You see that man, Tell him to say his own. He will say his own side of the story.
Bẹ́ẹ̀ bá gbọ́ tẹnu ọkùnrin yẹn náà, ẹ̀rù tó máa bà yín.
If you hear his own side of the story, you will be scared.
Nígbà ẹ bá gbọ́, ẹ wàá rí i pé wọ́n ní ìbáṣepọ̀ kán tó fẹ́ra wọn.
When you hear his side of the story, you realize they are not compatible before they got married.
Wọ́n kàn pàdé, wọ́n dẹ̀ múra wọn.
They met each other and they just speak each other.
Jẹ́ ń ṣàlàyé ìgbéyàwó fún ọ.
Let me explain marriage to you.
Mo fẹ́ fi ọ tó ti wò ó ní rírí ojú ọ̀fẹ́ ó wù ọ́, ṣùgbọ́n o nílò kó gbàdúrà sí má tí ì jẹ́ kí ọkàn rẹ̀ ó nífẹ̀ẹ́ rẹ̀.
I want to marry You've examined her. You like her. But you still have to pray about it. Don't fall in love.
Ẹ gbàdúrà sí.
Pray about it.
Tọ́lọ́mbá lọ́dà ni lọ fẹ́.
If God said it's good, go and marry him or her.
Tọ́ba ní ọ̀dà,
If it is not,
má fẹ́ fi ilẹ̀.
just let him or her be.
So tọ́ba ti ní ọ̀dà, fi ilẹ̀.
Just let him or her be.
Etí ọ̀bá ti dá o ò lè jẹ́.
What is not good,
So wọ́n yìí mánẹ́, wọ́n yìí pity èèyàn fẹ́ èèyàn kì í work.
You don't pity anybody. Just You pity him
Bá ọba pity ẹ̀ pé ìmọ̀ náà yàn bàjẹ́, ìbínú rẹ̀ lé.
There is anger is somehow.
Ṣùgbọ́n mo sá ń pity rẹ̀ kí n lè fẹ́ ẹ sà.
But I pity him for him to Sir.
Ọlọ́mọdì ọ̀nà ọ̀sẹ̀ léṣe o.
He might beat you to flop.
Wọ́n yìí pity èèyàn, wọ́n yìí pity èèyàn fẹ́ ibi tó fẹ́ gbé títí láì ní ẹni ó ti rí pé ó lè mọ ògógóró kó fìdí ìgò kọ́ ó.
Where is the He that always take dry
Ọwọ́ ní kò sí tádùá ò lè ṣe.
I say prayer can do all things.
Kò sí tádùá ò lè ṣe, ṣùgbọ́n kí ló tó orí ogun tó torí bọ̀?
Why did you see battle and you ventured into it?
Ah, ọmọ pé ó lè mọ ògógóró yóò.
But you know it's the time that takes dry gin.
Ẹni ọ̀fẹ́ fẹ́ tí àwọn òbí ẹ̀ ní bọ̀ ọ̀bá lóyún, àwọn ò lè fi ọ.
His parents said that if you don't
Ó yẹ kó mọ̀ pé ọmọ tí ń bẹ tó fẹ́ bí ni wọ́n ní ìdí.
You should know they only need your baby.
Ọkùnrin tó fẹ́ fi ọ tó nígbà ọba tó lóyún ni. Ó yẹ kó mọ̀ pé ńgbà ọba bímọ tẹ́ yọ padà lé ọ jáde.
After making babies, you will
Ìyẹn ni wọn náà wà ń gbàdúrà. Olúwa, jóyún ó dúró. Olúwa, jóyún ó dúró. Olúwa, jóyún ó dúró. Àdúrà jóyún ó dúró lọ wá ń gbà.
You are not praying about pregnancy.
Kàkà kọ́ tẹ̀síwájú, kọ́ gbàdúrà, kọ́ gbàdúrà.
Instead of you to move forward and pray. You did not.
Ọwá ń kígbe jóyún ó dúró.
Let me conceive.
Bọ́ ọba bímọ tán, wọ́n lè yọwọ́ o torí tí wọ́n ní ìdí lára rẹ̀, wọ́n ti gbà.
After giving birth, they must start Because what they need from you, They've collected it.
Ó ti rí nù.
So àwọn tó mú kẹ́ ẹ máa rí single mother kọ́ pọ̀ nìyẹn.
That's why you see thousands of single mothers nowadays.
Kò sí relationship mọ́, ọ̀pọ̀ ètò wà á gbé kalẹ̀ sórí Ọlọ́run.
Relationship of this day, we don't base it on God.
Obìnrin kan pè mí bí oṣù kan àbọ̀ báyìí.
Call me a month
Ó ní ẹ̀ lò ó, mò ń pè yín, mo fẹ́ kẹ́ ẹ bá ń gbàdúrà.
I want you to help me to pray.
Ọkọ tí mo fẹ́, ṣé ẹni tó yẹ ń fẹ́ ni àbẹ́ni tó yẹ ń fẹ́ kọ́?
I want to know maybe my husband is the right man.
Mo lọ́kọ yín kó ní wọ́n wà.
I said, "Husband." He said, "She's fine."
Níbo lẹ́jọ́ wọ̀ ọ́ lájọ wà ń lé ni.
He said we are together.
Ọmọ mélòó lẹ ti bí? Ó ní mẹ́rin.
She said four.
Àbólẹ̀ tó wá ń lọ mọ́?
Where do you want to go after four children?
Ẹ ti bí mẹ́rin, bó ní ń wà? Ó ní ń wà ní títí room nsàlẹ̀, èmi wà lókè. Mo wá ní sáré pè yín pápápá.
I just took out to call you.
Mo ní ẹ̀kọ́ ti fóònù.
I said just drop the call.
Ẹ lọ mọ tó àwọn inú ilé ṣe bọ́ dàbí pé ẹ bí sí ni.
It seems you are not busy.
So ọkùnrin tẹ́ ẹ ti bímọ mẹ́rin fún, ó ti bí tó bí ń bẹ̀.
You given the four children for this man. You've given out what you are destined to give birth.
Ó ti kú kọ́ manage ẹ̀.
What you have to do is just manage him.
Bọ́ ọba ló lè manage ẹ̀, bọ́ ọba kọ́ ọmọ mẹ́rin tó lọ dátọ́, ọjọ́ táwọn ọmọ bá dàgbà tí wọ́n bá fẹ́ ṣe wedding,
If you say you cannot manage him, If you should pack your four children, when they are well grown and they are planning for their wedding,
wọ́n á béèrè pé àwọn fẹ́ lọ bá bàbá wọn.
they will say they want to go and see their father.
Ò ní jìyà jẹgbé.
You will not suffer in vain.
Ọjọ́ tí Olúwa ní kí n gbàdúrà pé àwọn kan ní inú wọ́n bínú sí ìyàn, pé wọ́n sì láwọn ò lè dáríjì, ṣùgbọ́n kán dáríjì lónìí, kí n gbàdúrà fún wọn.
They God told me to pray. There are some angry people. They said they cannot forgive that person. But they should do so today. I should pray for them.
Ẹ rí màmá tó sunkún yẹn.
The woman came and yes, she was crying.
Ah, wọn ò gbé program yẹn lọ́nà àbí? Ó sunkún nínú wàásù, ó gbéra yílẹ̀. Mo ní kí ló dé?
She was thrown on the floor. I said, "What happened?"
Ó ní ọkọ da ọmọ mẹ́ta sóun láyà. Ó ní oṣù 4 ní ọmọ kẹta nígbà tọkọ lé òun jáde.
Said her husband abandoned three children.
Ó lóun lòún tọ́ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta jáde.
She nursed the three of them And they graduated.
Ó ní wọ́n sì graduate. Ó ní ti lọ ọ̀dọ̀ bàbá wọn. Ó ní wọ́n bá lu ọ̀sẹ̀ kan lọ́dọ̀ bàbá wọn, wọ́n wá ń lọ́sẹ̀ kan lọ́dọ̀ òun.
After spending a week there, they come to our place and spend a week.
Wọ́n ti graduate àwọn mẹ́tẹ̀ẹ̀ta o.
They graduated three of them.
Ọkùnrin méjì, obìnrin kan.
Two male, one female.
Mo wá béèrè pé why tí gbogbo ẹ̀rí báyìí?
I asked her, Kí ló dé? Why is that?
Ó lóun bínú gbà pé màá dẹ̀ da tán ni, màá dẹ̀ máa dágbé ni.
She said, I will take them alone. I'll be living alone.
Ó sì tọ́ táwọn ọmọ padà.
If you are free,
Irọ́ yìí máa ń ta sí mi ní kéde pé kíní ààrẹ bí wọ́n nítorí pé mo like ẹ̀ too much ní máa ń ta sí mi ní.
Yes.
So kìí ṣe kankan. Masali akaba.
Oh, yes.
Kò sí ẹni tí ń bẹ ní online yìí tẹ́mi ò nífẹ̀ẹ́ o.
There is nobody online I don't love.
So, gbogbo èèyàn ni mo nífẹ̀ẹ́.
You are well, loved. I love everybody.
Yóò dáa fún yín.
Amen.
Yóò dáa fún yín.
Amen.
So now, o ò lè dání àjò gbé.
You cannot live alone.
Wọn ọkọọkọ yóò wá gbọmọ padà.
The man will later come back to claim his children from you.
So now, kàkà kó fi máa dáyà yìí jẹ, kí ló dé tó lu ọgbọ́n Ọlọ́run?
Bye. Instead of you to suffer alone, why can't you use God's wisdom?
Àwọn ìdílé kan ń bẹ o.
There are some family.
Wòlíì lọ separate wọn o.
The pride has separated them.
Àwọn ìdílé kan ń bẹ o.
There are some family.
Àwọn gangan ìgbéraga ló lé wọn kú o.
Pride that cast them out of the place.
Àwọn ìdílé kan ń bẹ o.
There are some family.
Ogun ìdílé ló lé wọn kú o.
It's family battle that chased them away.
Àwọn ìdílé kan ń bẹ o.
There are some.
Ọkọ ọ̀run ló lé wọn kú o.
The work of spiritual There are some family.
Àwọn ìdílé kan ń bẹ o. Ọ̀rẹ́ ló lé wọn kú o. Àwọn ìdílé kan ń bẹ.
There are some family.
Ìyá ọkọ ló pín wọn níyà.
Mother that parted There are some family.
Àwọn ìdílé kan ń bẹ. Ìyá ìyàwó ló tú wọn ká.
Mother-in-law that do so.
Àwọn ìdílé kan ń bẹ.
There are some.
Iṣẹ́ ló tú wọn ká. Àwọn ìdílé kan wà.
There are some.
Ìrìn àjò ló tú wọn ká.
Journey that separated them.
Ó 21 ló tú ènìyàn ká.
21 to separate people.
Bẹ́ẹ̀ ni sà.
21.
Nígbà tí mò ń béèrè pé Olúwa, kí ni ń tú ìdílé ká?
When I ask, oh Lord, Why do we have broken God told me it is 21.
Ó ní 21 ni. Ẹ wá wo gbogbo òrìn àjò bí a ṣe ń gbé báyìí.
Examine the journey of these days.
Tó iṣẹ́ ló tú ẹlòmíì ká.
That it is work that
Ẹ̀yà ọkọ ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà, ìyàwó ń ṣiṣẹ́ Nàìjíríà.
His wife is working in Nigeria.
Ọkọ fẹ́ ìyàwó mi, ó bímọ sọ ìyàwó náà lálẹ́ ń bí.
The woman also have a man friend there.
Àwọn ẹbí pé ọkọ pé ìyàwó rẹ̀ ń yálé o, ìyàwó sọ pé ó ti tó ọdún bí ọdún 10 tí mo ti ń dúró ní ọ̀nà àwọn.
And they call the man to report 10 years I've been living alone. She
So ibi tí àwọn ìrìn àjò yìí ti dàrú nìyí. Yàmá kàfàrúàmà, àwọn wá gbọ́ mi dáadáa.
Listen to me very well.
Mo ti sọ pé ó wrong fún ọkùnrin kó fẹ́ ìyàwó, kó fẹ́ sílé bàbá rẹ̀.
I told you. It is wrong for a man to marry a woman while he's in his father's house.
Ó against tí Bíbélì wí.
It is against the Bible.
Torí èyí lọmọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fara mọ́ aya rẹ̀, wọ́n ó dára kan.
Will become one.
Bọ́bá jẹ́lé eyín náà lọ tó lọ fẹ́ yàwó sí ibi tí bàbá àti ìyá wà náà ni.
If you are in your father's house, Where your mother and father is, look at me, sir.
Wò mí sà, àwọn náà wọ́n mọ̀ bá yín ṣẹ́tú ọ̀rọ̀.
They will be making peace between you.
Má wàá gbàgbé, ayé ìgbà táwọn ṣe sí ti kọjá.
Don't forget. 1935.
Ayé ti kú ò 1935.
Exactly.
A ti wà ní new millennium.
We are now in new millennium.
Ayé tẹ̀yìn fẹ́ gbé òyì àwọn mọ́.
Your lifestyle, they don't understand.
So kò lè yí àwọn.
They cannot comprehend.
Àwọn ọ̀fẹ́ wa máa dá yín padà sí ayé àtijọ́ pé ah, wáyì tó lè bá yàwó rẹ gbé ọmọ?
They will tell us back during the ah ah. Kí ló dé? Why must you be carrying the baby for your wife?
Ó ti lórí ẹ̀.
Ah, you have used your destiny.
Bí ọba lórí orí ìta ni ó lò.
If it doesn't, ah ah, it is your head.
Ṣé bọ́kù àti ìyàwó nìyí?
After all, you are couple.
Yọ̀dà fún yín, ẹ̀yin ọmọ àwọn ọmọ October. So yín bọ́kù àti ìyàwó nìyí.
You are husband and wife.
Wáyì tí gbogbo kíní yìí ṣẹlẹ̀?
Why is this thing happening?
Torí pé wọ́n ti gbé ìgbé ayé wọn padà sẹ́yìn lọ́dọ̀ àwọn olden days ni wọ́n ń gbé.
Because they are living olden days lifestyle.
Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wọn náà ni wọ́n máa tẹ̀lé.
They will follow the moral given to them.
Màrúwá bípìlẹ̀ bá bàjẹ́, kí lódòdó ó ṣe?
The foundation is destroyed. What can the righteous do?
So àwọn yẹn ọ wà lọ́tọ̀ tó jẹ́ pé báwọn ṣe gbé ayé wọn nìyẹn.
Those are the That is how they live their life.
Paul bá ti ní owó flat, lọ gba yàrá kankan, ẹjọ́ máa lọ.
If you don't have money to rent a flat, rent a room.
Ọjọ́ kan kọ́ ni wọ́n kọ́ Róòmù.
Rome wasn't built in a day.
Wọ́n kọ́ díẹ̀díẹ̀ ni.
It was a gradual process.
Ibì kan lẹ́ẹ̀tì bẹ̀rẹ̀.
You start from somewhere.
Wọ̀wẹ̀ láàrin.
Yes, sir.
Ọjà kan ń bẹ ní Èkó.
There is a market in Lagos.
Ọjà kan ń bẹ.
Yes, sir.
Tòní Yaba.
Àjàbá.
Ibẹ̀ mo ti ra aṣọ cotton mi tí mo ta lé.
Jesus Christ.
Bẹ́ẹ̀ ni, èwo Jesus Christ. Ibẹ̀ mo ti ra cotton mi.
I bought the cotton there.
Yaba mo ti ra.
Yes, sir.
4,000 mọ́ra. Ó ní mo ta sí gbogbo inú ilé.
Ẹgbẹ̀rún mẹ́rin.
Tó wẹ̀ ni mo ń tẹ́lẹ̀ tí mo fi ń sùn.
Jesus.
That is how I started my life.
Bí mo ṣe bẹ̀rẹ̀ ayé mi I have no problem.
Èmi ò ní problem tó bá Anywhere tọ́lọ́run bá ti rán mi lọ, màá germinate tí n bá débẹ̀.
Wherever God send me, I will germinate there, yes.
Torí tọwọ́ ọmọ la lè gbà, á lè gbà tinú ọmọ.
Yes, what is it that I You are having biscuit.
Ọmọ ní àkàrà, ọmọ àkàrà lọ́wọ́. Ẹni ọmọ àkàrà wá, ẹja àkàrà gbà lọ́wọ́ rẹ̀.
He said, You are taking from the baby.
Tẹ́gbẹ́ ẹja àkàrà gbà lọ́wọ́ rẹ̀.
After going to the baby.
Ebi ẹ̀mí tó produce àkàrà ń bẹ nínú ẹ̀. Bẹ́ẹ̀ bá gba tọwọ́ ẹ̀, yóò tún produce omi.
He will produce another one.
So anywhere tó bá wọ̀, yóò ṣe rere.
Wherever he is, he will prosper there.
Torí pé tí ń bẹ nínú rẹ̀ tó produce.
Because what inside of him is sufficient to produce things.
I am too loaded to stranded.
Yes, I'm too loaded to be stranded. Yes.
I can never be stranded.
Mi ilé was stranded. Impossible.
So now, tó bá ti bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ láti ibì kan nù.
Bye. That's how you start afresh.
Ṣùgbọ́n torí three bedroom flat kan bẹ́ẹ̀ lé dádì yín.
Yeah, your three bedroom house.
Ibẹ̀ ló kó lọ.
You now move there.
Ibi ó kó lọ náà, wàhálà ti dé.
That is where your tribulation is.
Ẹ bẹ̀rẹ̀ láti ibì kan.
Start from somewhere.
Mi èé soge kọjá àyè mi.
Don't pass your boundary.
Ilé tí mo gbé ń gbà wọn, 55,000 ni mo gbà lọ́dún.
That
Three bedroom flat ní.
Three bedroom flat.
Ìwé mọ̀mọ́ fi fẹ́ra torí dẹ́kìn ni wọn kún àkọlé lórí ẹ̀. Bóoru bá dé, màmá fi ìwé fẹ́ra báyìí.
Ah.
Mo sì rí pásítọ̀ tí ń bẹ lábẹ́ mi.
That was under me.
Èmi gba ilé ní 65,000.
My own rent was 65,000.
Pásítọ̀ kan bínú kúrò lábẹ́ mi.
The pastor left me.
Ó ní mi ò fóònù ní 250,000 owó ilé.
Jesus.
Mo ní bẹ̀rẹ̀ ayé rẹ bí mo ṣe bẹ̀rẹ̀ ayé mi. Ó ní báyé sí í ṣe kọ́ pé yóò rí lórí o.
That is how you are destined to live your life.
Ó ní bẹ́ẹ̀ bá ti lè fún mi ní two fifty thousand ó lé mi ìlè bá yín ṣiṣẹ́ ìránṣẹ́.
If you cannot give me 250,000, I cannot work with you.
Ẹ kó 250,000 owó lé mi lọ́wọ́ báyìí.
You must give me 250,000 to rent
Ọjọ́ tẹ́ ẹ bá ti fún mi lẹ́ tó lè rí mi padà.
That is when you will see me.
Mo lọ tèfètèfè.
I am going for good.
Owó napo nígbà kí gbòòrò báyìí.
Now he's obtaining Napo loan. God of vengeance.
Bẹ́ẹ̀ ni sà, ilé tó wá lòun ò lè gbé ń gbà yàrá kan ní ń gbé ní ìsìn.
The house is He's not living in a room.
Yàrá kan, ibì kan lèèyàn ti bẹ̀rẹ̀ ayé.
Start from somewhere.
Wo mímí ìkánjú.
Don't be in a haste.
Bí mọ́tò mi bá lẹ́ńjìn mi bá ń bàjẹ́, màá máa tẹ́ńjìn ibẹ̀ ṣe.
My mother I will just If I have one.
Bí ìbá tí ìrówó ra tuntun, mi ò lè yá lóhùn. Mo rí àwọn tí wọ́n lọ yá owó lóòtí wọ́n fi lọ Jerusalem.
Some obtain loan to go to Jerusalem.
Bí ìbá tí ìlówó Jerusalem, kò sọ pé mi ẹ ṣe Kìrìsìtẹ́nì.
Hey. I don't have money for it. It doesn't mean I'm not a Christian.
Nígbà Ìrànlọ́wọ́ bá dé, àwọn tí ó ràn mí lọ́wọ́ máa dùn mí.
When I obtain Those that will find me there, they will fight for me.
So wọ́n wá pè mí pé, "Daddy, ẹ̀yin náà yáwó, ẹ máa san díẹ̀ díẹ̀, ẹ jẹ́ àjọ lọ papọ̀, kẹ́ ẹ yáwó, ẹ kàn yáwó ńlá àjọ lọ."
Daddy, Obtain loan. Pay installment. Let us go together. Obtain loan. You just obtain it, I say, ah.
Mo lé mi ṣé sí Olúwa mo fowó ṣeun àbí sí àfojúrí?
Have I used it for God's work?
Kí n mọ wá lọ nígbà tí ó bá tó àkókò máa lọ.
Or visible work? Why am I going there? When is appointed time, I'll go there.
Cut your coat according to your size.
Bẹ́ẹ̀ ni ayọ̀dà fún Ọláìdé pẹ̀lú ebo rẹ̀ yìí.
Hey.
According to the materials on the ground.
Yes, sir.
So now, so èmi ò kò lè tó bẹ́ẹ̀.
It is not that difficult.
Wọ́n wá àwọn pásítọ̀ yẹn fẹ́ lọ, wọ́n wá yá owó, wọ́n yẹ 800,000 wọ́n lọ yá.
Those pastors, they obtained loan. Maybe 800,000 apiece.
Nígbà wọ́n wá dé, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbádùn Jerusalem lára mi, ẹ máa kówó jáde.
When they came back, You that want to enjoy Jerusalem from my body. Come here with If you don't money, it's a problem for you.
Bẹ́ẹ̀ bá kówó jáde, wàhálà ni o. Kí ló lè tó bẹ́ẹ̀?
Uh-huh.
Kí ló tó bẹ́ẹ̀?
What is
Ọmọ tá àti ìbí ọ lọ Jerusalem.
Exactly?
Tòmọ́ lèmi ọ̀yàwó, èmi ìyàwó, èmi ìyàwó, èmi ò rẹ̀mí kọ́.
I'm not I'm not the
Nítorí kíni?
Because of what?
Ṣé bí Ọlọ́run ní so ohun gbogbo nínú ohun gbogbo?
Yes.
So báwọn ṣe yáwó so àwọn nǹkan kan bẹ tó gbọ́dọ̀ gbà, tó gbọ́dọ̀ mọ̀ pé this is my right.
That's how they There are some things you must not take. You must know that ẹ̀tọ́ mi lélẹ́yìí.
Mo dé sọ pé mo dúró de ntọ́lọ̀ fẹ́ ṣe.
I wait for God to
Mo sì dúró tèmi, mọ̀ n bá tèmi lọ. Nígbà wọn dé, wọ́n gbé JP síwájú ọkọ̀ tiwọn.
When they came back.
Wọ́n gbé JP, wọ́n gbé JP, Justice of JP sí mẹ́wájú ọkọ̀ wọn.
They are giving JP, Justice of Yes, sir.
Tí o lè mi Táíwò Òjó.
Táíwò Òjó.
So èmi náà fi TOP tèmi náà.
Yes, sir. JP and TO all on the same thing.
Yọ̀ọ̀dà fún ọ.
Amen.
So èmi náà ló kọ tèmi náà fi bẹ̀ kò lè tó bá wọn.
I have a name. Yes.
Bàbá tèmi náà ń jójú, èmi náà ń jẹ́ Táíwò. Èmi náà fi TO síbẹ̀. Mo kọ Táíwò Òjó, mo wá fi TO bẹ́ẹ̀. Wọ́n ní kírẹ́tì bọ́, wọ́n ní kí mo ní bọ́lá yìí náà fi JP bẹ́ẹ̀.
Why CO there? Well, you put JP there.
Kí ni túmọ̀ JP tẹ́yìn náà fi bẹ́ẹ̀?
Why JP?
Wọ́n ní Jerusalem ni.
Jerusalem.
Mo nílé bàbá tèmi lèmi náà fi bẹ́ẹ̀.
I'm bearing my father's name.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Yes.
Ìwà jẹ́ nìkan kó mi sí wàhálà.
I will not allow you to implicate me.
Màá wá máa ranjú láti gbowó.
I will not be stretching my hands to collect money.
Màá wá torí mo fẹ́ ranjú gbowó.
Because of that, I will now go against God.
Màá wá kọlu Ọlọ́run. Màá wá sọ àwọn àyànfẹ́ tọ́lọ́run kó sí mi lọ́wọ́, màá sọ wọ́n tó ń gbèsè pé ẹ lọ wówó wá lágídí kínú ó tó bí mi o.
Jesus Don't provoke me, I need money.
Torí bínú bá bí mi, ẹ̀mí mi máa ń rú lọ́wọ́ o.
If you provoke me, Holy Spirit is standing inside of me.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kówó jáde, màá wá bẹ̀rẹ̀ àjọ̀dún èwe, àjọ̀dún ọlọ́mọ bólóńgẹ́.
If you don't give me money, I will not start children anniversary. Hey, hey.
Ah, irọ́ o.
Bolonge anniversary. No.
Àjọ̀dún kí
Bolonge anniversary.
Tó now wò mí, èmi ò kò tó bẹ́ẹ̀ sà.
It's not up to that.
Bẹ̀rẹ̀ ayé rẹ láti ibìkan.
Start your life somewhere.
Ọfẹ́ ṣe business.
Do your business.
Onígbà tó ọba tó lówó lówó lówó, owó tó o níyẹn lọ bẹ̀rẹ̀ rẹ̀.
Have money. Use that capital to start something good.
Kò sí tó o lè dà.
There is nothing you cannot become.
Ebó ń gbàdúrà ibi bá ṣe ń gbàdúrà yìí ni yá máa gbà báyìí.
This is the way we pray. Let's keep on praying.
Ó ń lọ bí iṣẹ́ òǹdé.
You are going to place.
Ọjọ́ tó o fi ṣiṣẹ́ pọ̀, máa ṣe business lọ́la dẹ̀ máa ta báàgì, máa ta bàtà.
Venture into business online. Sell something.
Bẹ́ẹ̀ni.
Kó jù bẹ́ẹ̀ lọ.
That's how it is.
Má fi gbogbo àkókò rẹ sùn.
Don't be sleeping throughout your time.
Bó o ṣe ń gbàdúrà náà ni ọmọ ṣe kan.
As you are praying, be doing something good.
So èmi ò kánjú sà.
I'm not in haste.
Ẹni ẹ wo mi, ẹnìkan lọ, ó fi èrú àyídáyídá gba mọ́tò. Ọba gba mọ́tò, bá lọ mọ́tò.
Somebody used
Ẹni yẹn bá lójú mi tí bá ó lè fa ilẹ̀ gba mọ́tò, ọba gbọ́ ọlọ́pàá lọ bẹ̀.
And Jesus
Ọgbà mọ́tò rẹ̀ padà ń di pásítọ̀ o. Mọ̀ wá ní bí Ọlọ́run ọba tí ì ṣe mọ́tò, ṣé wọ́n lé mi di ọ̀kadà ni?
Our bike is still there.
Yọ̀dà fún ọ níjọ́ tí ẹ fẹ́ sẹ́lẹ̀ ẹbí lẹ fẹ́ rà bí kí lẹ fẹ́ ṣe tí mo ta mọ́tò mi. Mọ́ gọ̀ ọ̀kadà mi, àwọn tó kí mi kí n tó dé Dùgbẹ̀, wọ́n fẹ́ lé 100. Mo ní ewó ń tèmi.
What is my own?
Ẹ kí mi, ẹ kí mi nu bẹ́ẹ̀ sì kí mi, ẹ kí mi, ẹ jẹ́ bá tèmi lọ. Dádì, dádì, bó lẹ tẹ lórí ọ̀kadà? Mo ní ṣé igi ní ń gọ̀ ọ̀kadà ni? Ẹ bá mi bẹ, bá mi bẹ náà nù.
Yes.
Bọ́ ẹ lọ́ mọ́ sọ́n gbòòrò pé ẹ rí mi bẹ.
Go and publicize it.
Ọlọ́run sì jẹ́ ń ṣe bẹ́ẹ̀ fún bí oṣù 3.
And it happened that way for 3 months.
Mo kúkú ní àwọn tí mo lè pè tí ó jẹ́ pé kò ní í dalẹ̀
I have those that I call, and before the following morning, You buy motor for me.
tí wọ́n ra mọ́tò fún mi. Ṣùgbọ́n kí ni mo mọ̀ táwọn náà ń là kọjá?
But do I know what they are going through?
Wáì tí màá gbé bùkátà mi lé wọn lórí torí mo mọ̀ wọ́n?
Why do I have to put my body on them? Because I know them.
Àwọn náà ní tiwọn.
They have their own.
Bọ́lọ̀ ń bá fi sí wọn lọ́kàn, wọ́n ṣe é.
They will do it willingly.
Bọ́lọ̀ ń bá tí ì fi sí wọn lọ́kàn, kí ló dé tí ìgbà pé tí Olúwa ni mo ṣe kí n máa bá rí àjò mi lọ?
He said it in their mind. Why can't I continue my journey.
So èmi ò ráàyè.
I have no time.
Mo gbàdúrà.
I pray.
Àánú bí ayé rẹ wò.
Amen.
Màrúwà kàfà, according to your cloth ní kéde. Akọ aṣọ tó wà nílẹ̀ ni kò sí tí wọ́n fi rán mọ́.
Yes, If it's 2 years.
Wọ́n bá jọ̀pá méjì, wọ́n fi aṣọ kan gbé lókè.
Exactly.
Wọ́n kàn fàǹkárá yẹn gbé nsàlẹ̀.
You buy another material.
According to your cloth ni wọ́n ń gé báyìí.
Yes, sir.
So kèé ṣe àkọkéde ní aṣọ tó nílẹ̀ ni according to material tó wà nílẹ̀ lókè.
No size. Material, material.
Wọ́n ń join material mẹ́ta pọ̀ báyìí.
Yes, even five.
So now
Yes.
o gbọ́dọ̀ O gbọ́dọ̀ dúró de ntọ́lọ̀ fẹ́ ṣe.
You must not. You must wait upon the Lord.
So àwọn ìgbésẹ̀ yìí kó bá gbéyàwó. Ọkùnrin yóò fi ọkọ àtaya rẹ̀ sílẹ̀, yóò fi bàbá àtìyá rẹ̀ sílẹ̀, yóò lọ faramọ́ ìyàwó rẹ̀, wọ́n dára kan. Bọ́bá ti jẹ́ pé ìjà tí yín lé ọ bàbá yín lẹ̀ ti parí ẹ̀ wò mí, ẹ̀ lè enjoy marriage.
If you are making peace You cannot enjoy your marriage.
Ẹjà lónìí, daddy wa fẹ́ settle ẹjà lọ́la, daddy wa fẹ́ settle Bẹ́ẹ̀ bá ní bàbá láyé sẹ́ lọ bá wọn lọ́rùn ni.
Your father- Daddy wants to make peace. Because tomorrow, daddy wants to make peace. If your father is there, will you go to heaven and meet them?
Wá gbọ́ tó gbọ́ eléyìí kó o tó gbọ́ bó ṣe rí.
Listen to this one.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ lọ́mọ ìjà ìdílé dá sí.
It is not every minister of God that know how to make peace in the family.
Bẹ́ẹ̀ lómi bá dá síjà ìdílé, yóò fọ́ nǹkan pọ̀.
He was going to destroy things.
So now, kí ṣe gbogbo èèyàn ló lè dá sí.
It's not everybody that can
Tó o bá ti wá lè dá sí, fi ó ẹ̀ ṣe pera yín bẹ́ẹ̀ bá jà láàárọ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ yín kò sẹ́ni èmi ò lè bẹ̀.
Each other, beg each other. There's somebody that cannot beg.
Màmá bẹ́ẹ̀ yàn má bínú.
Don't be annoyed.
Mo bá tèmi lọ́nu.
I'll take my leave.
Àní kẹ́ ẹ sá ti ẹ̀jẹ̀ ń rọ́nà bá tèmi lọ kí n ṣe tọ́lọ̀ ní í ṣe.
Just let me have my way. Let me do what I'm destined to do.
So now, má bínú, sorry lóbìnrin mi ò lè ṣe tó hàn àtọkọ fi ń jà látọdún 3 báyìí o.
For the past 3 years, you cannot say sorry.
I am sorry. Whatever tí n bá ṣe fún ọ, má bínú.
Whatever I've done to hurt you. Don't be annoyed.
Very simple.
Ó mà rọrùn gan.
Ẹlòmíì ò mọ̀ wá ara wọn. Ẹ wo tàwọn ọlọ́yàyà tí mò ń sọ yẹn.
Some, they don't know their character. Look at this
Ọlọ́yàyà lọ́kọ ẹlòmíì, onírònú níyàwó. Ìyàwó wá rí ọkọ rẹ̀ tí ń chat pẹ̀lú èèyàn, lọ́ba gba fóònù lọ́fọ́ mọ́lẹ̀. Ibi wàhálà ti dénú. Ọlọ́yàyà dẹ̀ ni yóò bá yàn chat, kò sí tó lè sọ. Ọlọ́yàyà ni ó lè wà nílé kọ́ bá yàn rojọ́ wákàtí kan lórí fóònù, kọ́ ọ máa sọ pé àbí nǹkan ṣe yín ní daddy Sọlá pé ṣé nǹkan ọmọ ṣe yín?
Is something wrong with you?
Àmàrú àkàfà no now ọwọ́ àmọ̀kàrà ọmọ ṣe pé bá a ti dá àwọn nìyẹn sà.
You not because That's nature, sir.
Torí a fẹ́ sáré dantọ́lọ́hún tí ì sọ wádà.
Because you are in an age to fulfill your destiny.
Ìtò ń gbé wa ṣubú nìyẹn sà.
That's the reason why we do fall.
Bọ́bá jí onírònú, yóò ti rò pé àwọn àpẹ ẹni tí daddy ń pè sékèsè pé wọ́n ń fẹ́ sá, ó ti pèsè ìdúmọ̀. Wá wo obìnrin onírònú, bọ́bá fi ọlọ́yàyà báwọn bá fọgbọ́n kún màrúwà kàfàrúàmà, báwọn bá fọgbọ́n kún ẹ sà, gbogbo customer tí ọlọ́yà bá ní ó rònú ìyàwó rẹ̀ ní ọmọ àpèyàn lọ́kọ̀ọ̀kan pé àbáyé ń ṣe yín, ọkọ mi lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ má jẹ́ ṣépè o.
Are you crazy? Talking to my husband. Don't let me curse you.
So now, ẹ má jẹ́ ń ṣépè, yóò lé gbogbo customer.
She's going to check away all the customer.
Ọkọ wa sọ pé emèrè ni, àjẹ́ ni, oníṣẹ́mi.
The man will not say, she she's a witch.
Wọ́n á ní kí ló dé?
She's the one that my problem. Why?
Á lò nílé àwọn èèyàn.
She's the one chasing away people from me.
Kò kése pé dédé nílé àwọn èèyàn o, torí onírònú ni.
Now that she's doing that. Because she's a phlegmatic person.
Àwọn máa ń ronú bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí emèrè tó bá jẹ́ onírònú, bí wọ́n bá ní ọkọ, ọkọ wọn ò lè dìde o.
They think If you see a woman that is spirit, The husband can never make it.
Owó oúnjẹ máa máa jáde sọ́wọ́ ọkọ wọn o.
Though if we have money to
Bí wọ́n bá fẹ́ lo ₦1 million lónìí, láàrin ọ̀sẹ̀ kọ̀ọ̀kan wọn ò rí.
If they want to use 1 million today, within a week, they will get it.
Wọ́n bá ti tún rí tán, nǹkan ó tó dúró.
After making it, things will
Torí onírònú emèrè ni.
Because she's the type that is a melancholy person.
Emèrè onírònú wà, ọlọ́yàyà wà.
Yes.
So emèrè onírònú ó gbà wípé ọkọ òun bá lówó lọ́wọ́ yọ yálè.
If her husband is rich, she
Àwa máa yọ̀ǹda táwọn nílò kéékèèké.
She will not be releasing what they need.
Ọkọ sì lọ́kọ́ ò lè gbàdúrà yìí lẹ́yìn kó lejú ko.
And the man is not prayerful. He's always looking so tough.
Now, má jẹ́ ń lọ side yẹn lálẹ́ yìí.
But Don't let me go there tonight.
Masali kaparuama, mo gbàdúrà, gbogbo létí ń dàrú, Ọlọ́run àlàáfíà ó kọlù wọ́n.
I pray. In the name of Jesus.
Gbogbo ọwọ́ tí ń dàbẹ̀rú, Ọlọ́run àlàáfíà ó wọlé yẹn wá, ó wọ ọwọ́ yẹn dà.
Amen.
Àlàáfíà wọlé yẹn, àlàáfíà wọlé yẹn, gbogbo ọwọ́ kọ́wọ́ kọ́ gbẹ dànù.
Amen.
Sórí báyìí.
Yes, sir.
Tó tọ́ bá jẹ́ ọlọ́yàyà tó nílò ní bó ṣe jẹ́ nìyẹn.
Sanguine and a melancholy person, that's how it is.
Now, o ò lè fẹ́ yàn kọ́ ọmọ mọ́ wa rẹ̀.
Bye. If you want to marry somebody, you must know the person's character.
O ò lè fẹ́ yàn kọ́ mọ́mọ́ bó ṣe ṣe.
You must know how the person is.
O ò lè fẹ́ yàn kọ́ ọmọ mọ́sẹ̀ rẹ̀. Ìyàwó mi mọ́sẹ́ tí mò ń ṣe pé ẹ o eléyìí lè lọ kọ́ wálé lọ́sẹ̀, o lè lọ kọ́ wálé lọ́sẹ̀ 2.
I don't know what I'm doing. This one can go and come back once in a week.
So ó ti gbà fọlọ́hún pé bóyá tó a fi kọ́nu.
2 weeks. Now she has accepted her faith.
Mo sì rí pásítọ̀ tó jẹ́ pé ó máa ń wà nílé lọ́jọ́ 7.
That is how as a pastor. That it might be
Iṣẹ́ tá a rán kálukú yàtọ̀ sà.
Our assignment is fast.
Èmi ò gbọ́dọ̀ gbélé lọ́jọ́ 7 torí deliverance minister ni mí.
I cannot stay Torí ìránṣẹ́ Ọlọ́run tí ń túyàn sílẹ̀ ní mí.
Ó yàtọ̀ sí ẹni tó jẹ́ pé yóò kàn borí ọ̀tà ní ọ̀tọ̀ pé ẹgbẹ́ Bíbélì ẹ̀jẹ̀ àká.
Let us read it.
Iṣẹ́ tí ń bẹ níwájú tèmi pọ̀.
The work before me is much.
So ọ̀pọ̀ ogun tí mò ń túlẹ̀, mo gbọ́dọ̀ gbàdúrà kínkún.
I must pray about me.
Tó yàtọ̀ síra wọn.
It differs.
Ah, wọ́n ní lọ lálẹ́ yìí.
Mo ti gbọ́. Now, iṣẹ́ kálukú yàtọ̀ síra wọn.
Our work is different.
Ṣùgbọ́n o gbọ́dọ̀ understand ọkọ rẹ.
But you must understand your husband.
Ọkọ rẹ gbọ́dọ̀ understand ẹ.
Husband must understand you.
Ẹ gbọ́dọ̀ understand ara yín.
Must understand each other.
Tẹ́ ẹ bá ti understand ara yín, ọ̀rọ̀ yín dàbí ọmọ tó ti obìnrin tó ti yẹ kó marry, tí ò tí ì marry, tí ọ̀rọ̀ kọ, tí ìyá rẹ̀ wá ń pè ń jojúmọ́ pé ta ló wà lọ́wọ́ rẹ báyìí?
You understand each other. A woman has gotten married and she's still without husband. And every day.
Bí ó bá sọ́ra, yóò sá fún ìyá yẹn tí ò ní gbé kọ́ ìyá yẹn mọ́.
Who are you dating now? She's not She's going to run away from that mother and
Tó bá ti wá yá, yóò padà mú ìyá yẹn lájẹ, torí ìyá rẹ̀ ń disturb ẹ̀.
She will take her Because she's disturbing her.
Bí ìyá rẹ̀ ṣe ń pè lójú tì í pé kí ni wọ́n tún pè mí fún, ọ̀rọ̀ ọkọ wọn ò tó pè mí fún.
The more her mother is calling out, she's ashamed of herself. Why is she calling Now she call me to talk about husband.
Tó bá ti wá yá, yóò padà sọ ìyá rẹ̀ dàjẹ́.
After she will later call her a witch.
Ó dàbí ọmọkùnrin tó yóò tó marry, ṣùgbọ́n tíṣẹ́ ò sí, tí ìyá rẹ̀ wá ń gbé pé ó fẹ́ yàwó dandan ni.
Like a man, supposed to have gotten but he's jobless. You must get married.
Bí ìyá rẹ̀ ò bá sọ́ra, bọ́ bá ti yá, kò ní gbé call ìyá mọ́ o, yóò sá fún Irú àwọn ìyá ni wọ́n sọ pé ọmọ mi mọ̀ fẹ́ sọ mí dàjẹ́, kọ́ mọ̀ gbé call mi mọ́, torí ń tọ́ ọmọ kó ṣaláìní.
If she's not careful, after a while, picking her call. He will run away. Because what
Àdúrà kọ̀ọ̀kan ló nílò láti gbà fún.
You have to use it in prayer.
Kìí ṣe pé kó sọ pé dandan àfi bọ́ ọba mọ́kọ wá báyìí.
Don't say it's a must. That you must bring your husband now.
Kò sí tí ó mọ̀ wá torí ò tí ì sí nǹkan lórí ẹ̀.
There is nothing.
Ìgbà tí ò tí ì sí nǹkan tó ọ̀dẹ̀ fẹ́ kó mú wá, á rí ọ bí ẹni tó jẹ́ ogun òun, yóò rí ọ bí ẹni téèyàn sá fún. Bí bá ń wálé tẹ́lẹ̀, kò ní wálé mọ́. Bọ́ ọ bá ti rí i pé ò tí ì mọ́kọ wá tó yẹ ọmọkọ wá, máa fàdúrà ràn lọ́wọ́, má takú pé dandan. Àmàkàvàrú àmàkàvàrú àmàsàdà, àfi bọ́ bá mu wá. Bọ́ ọ bá ti ń takú bẹ́ẹ̀, kò ní gbé call ẹ mọ́ o.
She stop picking your calls.
Ìdí tẹ́ ẹ fi rí ọ̀pọ̀ obìnrin màmá tí a ní ọmọ òun ò gbé call mọ́, ọgbọ́n sọ̀rọ̀ mọ́ ẹbí pọ̀rọ̀ wo ni máa bá a sọ ó tí ì mọ́kọ wá, ta ni ń bẹ lọ́wọ́ rẹ̀? Kò sẹ́nì kankan lọ́wọ́ rẹ̀ ni. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò fún prógrámù yìí, ẹ̀ ní ṣaláìní, ẹ̀ ní ṣaláìní, ẹ̀ ní ṣaláìní, ẹ̀ rí àánú gbà, ẹ̀ rí àánú gbà, ẹ̀ ṣe rere. Ẹ̀yin tí ẹ̀ ń pátánà lọ́nà kan àbí lọ́nà mi, ọwọ́ Olúwa yà yín lẹ́nu, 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 ọwọ́ Olúwa yà yín lẹ́nu. Ẹ ṣe rere, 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 ẹ tayọ o. Gbogbo ẹ̀yin tá a jọ ń ṣèpàdé yìí, ẹ máa ní ẹ̀rí lóṣù. Bẹ́ẹ̀ ni yóò rí. Àbọ̀ bá ń ka message ni. Can you go for holiday?
With mommy, sir? Just the two of you, holiday.
Bí ọjọ́ mélòó nù?
Maybe 3 weeks, sir.
Dé lórí òkè.
Pẹ̀tẹ́lẹ̀ lè yọ Tó dáa.
Ọ̀dà, mo ti gbọ́. Ẹ́n?
Nice place.
Ìyẹn náà dà pé nọ́mbà yìí.
Call this number.
00.
00.
Ọjọ́ tá a fẹ́ ṣe wedding anniversary.
Jesus.
Ìyàwó mi pè mí ni pé o ní wedding anniversary.
Wow, called me. Today is our wedding anniversary.
Mo kàn drive down ní.
I drove down.
Mo ní ẹja lọ.
I said, "Let's go."
Akọ̀kọ̀ rí orí òkè.
Well, where's the mountain?
Ó ní bo là ń lọ, mo lórí òkè ni.
Where we go? I said, "Mountain."
Ó ní kí là ń lọ sí, mo ní wedding anniversary. Nígbà dórí òkè, ó ní lé mo nílé ebo ọjọ́ 3 láì ṣe.
Jésù Kristi.
A sì ọ́ ní mú lẹ́ni. Ọ̀la lọ́jọ́ wedding. Ọ̀túnla lọ́jọ́ kejì wedding tá a máa lọ lé. Ọjọ́ kejì wedding náà mọ́tò lọ́mọ pé daddy sẹ́ẹ̀ mọ̀ pàánà wedding anniversary. Màá ní kí ló tẹ̀ sọ wá ní. Kọ́mọ jẹ́ pé orí òkè kan lẹ́tùn gbé mi gùn ni. Mo ní làkọjá tèmi bọ́ bí ṣe bá a ṣe dé mi nù. 00 50 27 57 79 080 50 27 57 79 080 50 27 57 79.
00 50 27 57 79 00 50
Àdúrà rẹ gbà o, àdúrà rẹ gbà o, àdúrà rẹ gbà o. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, má ro nǹkan kan, pa ọkàn rẹ pọ̀.
Don't think about anything.
With God, all things are possible.
Just be happy. Pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
Wo investment Ọlọ́run ni ọ́.
Behold, you are God's investment.
Ó máa mú ògo jáde lóṣù yìí.
Glory shall be yours. This very month. God is my witness.
Ọlọ́run tó pè mí yóò dá ọ láre.
Amen. God that called me justify you.
Ọlọ́run tó pè mí yóò dá ọ láre.
God that called me justify you.
Ọlọ́run tó pè mí yóò dá ọ láre. O ò lè sunkún.
You have no cause to cry.
Irọ́ lọ̀tá ń pa.
Yes.
Irọ́ lọ̀tá ń pa.
Yes.
Irọ́ lọ̀tá ń pa o.
Yes.
Fi ọkàn ẹ balẹ̀ lórí ọmọ ọlẹ́rìí.
Over
I love you all. Mo kí gbogbo yín o. Ẹ ṣé o.
Thank you.
Oṣù yìí yóò pè yín. Á pàdé lọ́la ni o nínú sọjí orí afẹ́fẹ́. Á pàdé lọ́la sọjí afẹ́fẹ́ kó tó di ìgbà yẹn.
Before then.
Ibi ò ní bọ̀. Ó lè pè mọ́ lálẹ́ yìí o.
Again this
Ìlàkọjá mi mọ̀sẹ̀ ń wọlé dé lọ́wọ́ ọ̀sán, lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn o, yóò dáa fún ọ. Ṣùgbọ́n lọ́la àráyé sọ̀rọ̀ dáadáa, yóò dáa fún ọ. God bless you. Bye for now.